Kẹyẹ kan sójú ọpá adífáfó olúkòso làlúbà bí ọmọ arígbà ọ̀tá ṣẹ́gun nígbà tí pẹ́ láàrin ẹ̀gbọ̀n ọ̀tá àìbọnú omi tá a tún máa kí òtútù. Iná yìí ò gbọ́dọ̀ kú o.
Baby, baby, baby.
Kíni? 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 Èmi ò rí kankan. Ẹ mo dáràn. Iná, iná, iná máa kú, máa kú, bàbá yé, iná kọ, iná ti bá kú ọ, máa kú ọ, máa kú, iná máa kú.
Baby, sórí ẹnikẹ́ni tó bá fẹ́ ní owó lọ́wọ́, ó gbọ́dọ̀ dájú, kó kálá, kó dé lè wùwà ìkà. Ṣó wá rí yàrá kan wà, dark room ni, wàá mú ọ̀bẹ tó wà bẹ́ẹ̀, wàá wọlé lọ síbẹ̀. Gbogbo nǹkan tó bá bá nínú yàrá náà kó gún pa. Mami! No! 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 No!
Ìyá mi ló lọ sí mi o, mi ìdẹ̀ lè pa ìyá mi.
Ó ti tó ẹ. Ah! Kí ló dé tó ń gbó báyìí?
Torí owó, torí owó, ọ̀rọ̀ kì í yẹ̀ lórí alábàáhùn. Láíláí, ẹ rọra ṣe, Gèlè, kóró ló lè jẹ́.
Ẹ rọra ṣe. Gọ̀rọ̀gọ̀rọ̀ ṣé kí mọ́lẹ̀, agúnilọ́wọ́ bí ṣoṣo. Òní adìyẹ mi ṣíwọ́, ọ̀la adìyẹ mi ṣíwọ́. Àní bá ò bá ṣọ́ra, àfàìmọ̀ ká má fàdìyẹ kú. Òní ẹṣin dá bàbá, ọ̀la ẹṣin dá bàbá. Bí bàbá ò bá lẹ́ṣin igun, àfàìmọ̀ kẹ́ṣin má dá bàbá pa. Oṣù tá ò nílé, ìkóríta lèṣù ń gbé. Lèṣù
Torí owó,
torí
torí owó, ọ̀rọ̀ kì í yẹ̀ lórí alábàáhùn. Ẹ rọra Gèlè, kóró ló lè jẹ́.
Ẹ rọra ṣe. Bàbá ta ní jẹ́jẹ́ ọṣẹ o, kò fògiri fọṣọ. Abárágbà kù mọ́, ó ti fá fún aláwí ìgbọ́. Ọ̀rẹ́ àfọ̀gbà, alájà tí ń forí gbọ̀gbà. Lùmí pẹ́ lùmí pẹ́ o, làpọ̀ fi lọ́mọ ẹ̀pà. Kàkà kó sàn lára ìyá jẹ́, ó fi gbogbo ọmọ bóbìnrin. Ìgbà ta ní kégún yín máa jà ló kọ̀ bẹ́ẹ̀ mọ́lẹ̀ kí ló dé.
Torí owó, torí owó, ọ̀rọ̀ kì í yẹ̀ lórí alábàáhùn.
Torí Láíláí, ẹ rọra ṣe.
Ẹ rọra ṣe, Gèlè, kóró ló lè jẹ́.
Gọ̀rọ̀gọ̀rọ̀ ṣé kí mọ́lẹ̀, agúnilọ́wọ́ bí ṣoṣo. Òní adìyẹ mi ṣíwọ́, ọ̀la adìyẹ mi ṣíwọ́. Àní bá ò bá ṣọ́ra, àfàìmọ̀ ká má fàdìyẹ kú. Òní ẹṣin dá bàbá, ọ̀la ẹṣin dá bàbá. Bí bàbá ò bá lẹ́ṣin igun, àfàìmọ̀ kẹ́ṣin má dá bàbá pa. Oṣù tá ò nílé, ìkóríta lèṣù ń gbé. Lèṣù
Torí owó,
torí
torí owó, ọ̀rọ̀ kì í yẹ̀ lórí alábàáhùn. Ẹ rọra ṣe,
Ẹ rọra ṣe.
Gèlè, kóró ló lè jẹ́.
Bàbá ta ní jẹ́jẹ́ ọṣẹ o, kò fògiri fọṣọ. Abárágbà kù mọ́, ó ti fá fún aláwí ìgbọ́. Ọ̀rẹ́ àfọ̀gbà, alájà tí ń forí gbọ̀gbà. Lùmí pẹ́ lùmí pẹ́ o, làpọ̀ fi lọ́mọ ẹ̀pà. Kàkà kó sàn lára ìyá jẹ́, ó fi gbogbo ọmọ bóbìnrin. Ìgbà ta ní kégún yín máa jà ló kọ̀ bẹ́ẹ̀ mọ́lẹ̀ kí ló dé.
Torí owó,
Ìgbà ta ní kégún máa jà ló kọ̀ bẹ́ẹ̀ mọ́lẹ̀ kí ló dé.
Ẹ rọra ṣe,
Ẹ rọra ṣe.
Gèlè, kóró ló lè jẹ́.
Kí ló ṣẹlẹ̀? Adéwùnmí, dìde.
Dìde kúrò láyè mi.
Ìyá Súnkànmí, ó ti tó, ó ti tó. Ẹ kí Déwùmí, kí ni gbogbo ilé ìbáyìí? Kí ni gbogbo ilé ìbáyìí?
Ẹyẹ máa ní kọ̀ọ̀kan tí kò sí kọ̀ọ̀kan, kò sí kọ̀ọ̀kan tó máa ṣe.
Madam, ẹni sùúrù máa ẹ jẹ́ kó rest now.
Ọmọbìnrin yìí dìde. Dìde ní mo ṣe sọ.
Àti pé ẹ tún disturb àwọn patient in other wards now. Eh?
Ibi tá a sanwó fún làwọn yìí.
Àbẹ́ ẹ̀gbọ́n tó ń béèrè question àgọ̀ lọ́wọ́ mi kémi dì.
Máa pe dókítà fún yín o.
Ó béèrè
Máa pe dókítà wá o.
Ẹ̀yin ẹ máa mí ti yín.
ó béèrè
Kò sí kọ̀ọ̀kan tó máa ṣe yín. Bàbá Súnkànmí kò sí dìde.
ó béèrè question àgọ̀ lọ́wọ́ mi kémi dìde. Ṣé o gbàgà wá láti ilé yín ni? Ṣé o kò ṣe ìyá ìyá yìí lálàáfíà ṣá? Ṣé o wà ókè ìwọ ìyá yìí?
Dìde ni mo sọ fún ẹ. Wake up. Now now wake up. Wake. Dìde.
Wàá tì mí dànù àbí fẹ́ gbé mi dànù.
Dìde.
Ọjọ́ má gbé mi dànù.
Dìde ni mo sọ fún ẹ. Dìde.
Kí ló ṣe?
Ọjọ́ má tì mí dànù.
Kí ló ṣẹlẹ̀? Ẹ má wò ṣe ti rí nǹkan sí?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣe ti rí?
Àwọn ọlọ́fẹ́ pamọ́ o.
Ṣe rí? Ṣe rí báyìí? Ẹ̀yin méjèèjì ẹ jáde síta.
Ó yá kọ́ ní kó dìde.
Mo ní kẹ́ jáde síta. Madam, mo rí pé kàwé.
Sá. Bẹ́ẹ̀ ni sà.
Respect yourself.
Yes sir.
Ẹ jáde síta.
Ẹni kó jáde síta máa tẹ̀lé.
Ó kàn kàwé ni kò lọ́gbọ́n orí.
Èmi lọ́gbọ́n orí wọn ló ní àgbàyà.
Dìde. Dìde.
Àgbàyà.
Màá
Dìde kọjọ
Ìwọ
ní kọ́ pé sí.
jáde.
ni kó jáde.
Dìde, wọ́n ní kó jáde.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé ẹni tó fẹ́ dà mí nù?
Dìde.
Ṣé ẹni tó fẹ́ dà mí nù?
Màá dẹ̀ ẹ́ nù.
Ṣé ẹni tó fẹ́ dà mí nù?
Màá dẹ̀ ẹ́ nù.
Ẹ ìwọ ìyá
Madam.
Màá dẹ̀ ẹ́ nù bí ọkọ̀ ṣọ̀ṣọ̀ dìde.
ìwà tẹ́. Wà á tẹ́ o.
Madam.
Ẹni kó dìde.
Mo ń wò bí pé kàwé mà. Ẹ respect ara yín. Ẹ jáde síta.
Èmi ti kàwé ni mo kọ́kọ́ jáde lọ.
Kí ló kà?
Èmi
Kí ló kà?
What is all this? Ẹ pẹ̀lẹ́.
Dókítà, ìgbà mi, wọ́n fẹ́ pa mí jẹ́, ìgbà mi, dókítà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yé, ibẹ̀ ni, ibẹ̀ ni, ẹ jọ̀ọ́ dókítà.
No, no, no. Ẹ pẹ̀lẹ́.
Yé, yé.
ó ní kò bàjẹ́, ó gọ̀gán, ó mọ tó kàn nínú ayé tó yẹ kó ṣe mọ́.
Ẹgbẹ́ gbẹnu yìí sọ̀hún jáde kẹ́kọ̀ọ́ sí lọ.
Ìwọ ni kò gbẹ́yìn ẹ̀wọ̀n nínú gbó lọ.
Ẹgbẹ́ gbẹnu yìí sọ̀hún. Kẹ́mi gbẹnu sọ̀hún.
Kó tó wá dẹnu àsán.
Ta ni yín ó wà you by the way by the push? Kí ni sẹ́ni mo ń lo yín fún ẹ̀gan fún gan? Kí ni mo ń lo yín fún ẹ̀gan fún?
Ìyá díẹ̀ ni mo jẹ́.
Pẹ̀lẹ́.
Wo tí bá gbẹ́ ní ìṣẹ́ báyìí, wọ́n ṣe báyìí. Bẹ́ẹ̀ ni, gbẹ́gbẹ́ nìkan, ọ̀gá bá tuntun wà
Ó yá gbá mi. Ó yá gbá mi. Gbá mi.
Hello.
Gbá mi tó bá ní ṣẹ̀wọ̀n gbá mi.
Hello ma.
Àgbàyà àgbàyà.
No, ẹ má kàwọ́ gbenú mà. Torí nǹkan tí mo bá, ó ní pé ẹ yọ ẹ̀ṣẹ́. Ẹ dẹ̀ fẹ́ fọ́ ẹ tó wà níwájú yẹn, ẹ fẹ́ fọ́ lójú.
Òun ni ó kọ́kọ́ gbé ọwọ́ sókè báyìí tó fẹ́ gbá mi lójú.
Èmi ò rọ́wọ́. Ẹ̀ṣẹ̀ yín ni mo rí. Ṣé bẹ́yìn méjèèjì ni mo ní kẹ́ kúrò lókè ń bẹ̀ yẹn? Kí wá ló wá pariwo tẹ́ tó pa ń bì? So àwọn tó bá bọ̀ ní hospital ń sìn, kán rí yín kán má lè wọlé.
Ó wá dúró mi bí báyìí ni, fún ara ẹ̀ ló dẹ̀ tún wá bá mi bí.
O dídúró tẹ́ dúró lẹ fi yọwọ́ ẹ̀ṣẹ́. Ní èjì lẹ́yìn yọwọ́ ẹ̀ṣẹ́. Lẹ́yìn náà ń pariwo níwájú hospital. Mo rò pé àgbàlagbà ní yín náà lóòótọ́ ẹ̀yin méjèèjì. Kò dẹ̀ yẹ kí irú eléyìí máa ṣẹlẹ̀. Ṣẹ́yìn méjèèjì lè rí mi nínú ọ́fíìsì? Please.
Wọ́n ló yá ẹ.
Àjẹ́ fi mí lẹ̀. Ìyá àjẹ́.
Ṣòro.
Inú mi dùn pé àgbàlagbà lẹ̀yin méjèèjì. Ẹ jẹ́ ká gbé ti dókítà tí mo jẹ́, ẹ jẹ́ ká gbé ti. Ẹ jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Yorùbá tí gbogbo àjọ jẹ́. Ṣé irú bàbá yìí ṣó gbọ́dọ̀ nírú ẹ̀yin méjèèjì ní láìpẹ́ bó ṣe lè yín gẹ́gẹ́ bí ìyàwó yìí? Kó dẹ̀ yìí máa fèsì irú nǹkan tó fèsì. Nípa ìdí èyí mo fẹ́ kí ẹ̀yin méjèèjì kí ẹ farabalẹ̀ gan dáadáa ká lè ráyè tọ́jú ọmọ yìí. Ẹ̀yin rèé, ojú yín gún régé.
Ẹ ní dààmú bàbá mi, ojú tẹ fi rí mi yẹn ò ní fọ́ sà.
Àmín. Ẹ̀yin náà rèé, ojú yín dáa.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀, ojú kòkòrò ló sún wọn débẹ̀.
Ẹ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ. Ẹ má jẹ́ kí ohun tó jọ mọ́ bí ariwo àbí wàhálà kankan kó ṣẹlẹ̀ mọ́. Tó bá kọ̀ntínú láti máa ṣẹlẹ̀, mi ò fẹ́ sọ nǹkan míì nípa bàbá Adégbóyèga. Ní báyìí, ẹnì kankan nu yín ò lè dúró tì wọ́n. Ẹ̀yin méjèèjì ẹ máa lọ sílé àtẹ̀kẹ́.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n dúró. Mo bọ́kọ mi jìyà, mo ṣe wàhálà lórí ọkọ mi. Ìgbà tí ò sí nǹkan kan ni mo ti wà pẹ̀lú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi nìyálé, ẹ jẹ́ kí n dúró ti nǹkan mi kí n mójútó.
Ẹ ò understand nǹkan tí mò ń sọ mọ́. Àní kẹ́ ẹ má wọrí, ọmọkùnrin kan wà níbi tó lè dúró tì wọ́n. Ẹ̀yin méjèèjì ẹ máa lọ sílé. Tó ti yé yín?
Ẹ wò dókítà, má dá wọn lóhùn o, wọ́n ń ṣarán ni o. Ṣẹ́rí, èmi ni mò ń tọ́jú ọkọ wa. Èmi ni mò ń tọ́jú ọkọ mi. Gbogbo jíjẹ mímu, bó ṣe máa jẹun, bó ṣe máa ṣe everything, èmi ni mò ń tọ́jú wọn. Èmi ni mò ń fún wọn, èmi ni mò ń kẹ́ wọn. Torí àwọn wọn ti dàgbà, wọ́n dẹ̀ ti wọlé tẹ́ẹ̀sì, wọ́n ṣe wà yẹn. Ṣó ti yé yín? So ẹ jẹ́ kí n dúró tì wọ́n.
Gbogbo jíjẹ, gbogbo mímu, gbogbo bó ṣe máa wẹ̀, bí mo ṣe máa bá wọn, èmi ni máa ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ ti mọ́ bàbá yẹn lára, ó ti mọ́ wọn lára.
Á tiẹ̀ jẹ́ ẹni tó mọ bẹ́ẹ̀ sè. Irun tó mọ ibi tó ń kọjú ẹ̀ sí.
Ẹ má tún dá yẹn lẹ̀.
Wọ́n ṣáà ń jẹ bẹ́ẹ̀.
Ìgúnpá ni.
Wọ́n ń jẹ bẹ́ẹ̀.
Ẹ má tún dá yẹn lẹ̀. Gbogbo tó wù kẹ́ ẹ fẹ́ ṣe fún wọn, àwa máa ṣe fún wọn bí. Mo fẹ́ fọkàn yín balẹ̀. Mọ́mì, ẹ já lọ. Ẹ jọ.
Ó yá kóun náà kó dìde.
Mi gbọ́.
Kó dìde.
Ẹ̀yin náà dìde.
Ẹ ṣé jàre.
Èmi máa dìde kóun náà dìde.
Káwọn kọ́kọ́ dìde kẹ́yìn tó dìde.
Bẹ́ẹ̀ ni, èmi nìyálé òun kó dìde.
Ẹ̀yin ẹ dìde.
Ẹ má dá wọn lóhùn jàre, tó bá wọn nìyá wọn nìyálé wọn nìyálé. Ẹ̀yin ni kẹ́ kọ́kọ́ dìde.
Ok, káwọn dìde kẹ́yìn náà tó dìde.
Káwọn bẹ́ẹ̀ ni kàbá àwọn ènìyàn pera wọn yàlé.
Ok, ẹnìkan kọ́kọ́ fẹ́ dìde náà méjèèjì. Ẹ kò sí wàhálà, ẹbí mi ni mo ní ọ́fíìsì, èmi á dìde. Ẹ ṣáà ní wà nínú ọ́fíìsì mi kí n dẹ̀ máa lọ. Ó yá, káà mẹ́ẹ̀ká dìde. Lọ sínú wọ́ọ̀dù kan, ẹ já lọ.
Ẹ̀yin náà ẹ jẹ́ káwọn náà kọ́kọ́ dìde.
Ẹ já lọ. Mi ò ṣáà ní fi yín lẹ̀ sínú ọ́fíìsì.
Ẹ jẹ́ káwọn kọ́kọ́ dìde. Ẹ pé mi ò lè kọ́kọ́ dìde torí ayé àmọ́ pé ẹ̀yin nìyálé.
Ẹ rí pé mi ní làákàyè.
Ẹ jẹ́ ní ẹni ó hàn bẹ́ẹ̀.
Ẹ rí pé mo ní làákàyè.
Ó hàn.
Ó hàn, ó hàn, ó hàn, ó hàn bẹ́ẹ̀.
Ṣẹ́ẹ̀rí tó fẹ́ pa mí, ṣẹ́ẹ̀rí tí ìyá yìí máa pa mí.
Ìwà tẹ̀wù yóò dáa rárá. No, to be frank, nǹkan tẹ̀ ṣe ò dáa náà. Báwo lẹ ṣe máa máa jánu ward hospital? Wọ́n tún lé yín síta pé kẹ́ ẹ máa lọ lé ni o, ẹ tún jà ń tà. Gbogbo kíní ẹ̀ nídìí ẹ̀ náà. Kí lẹ fẹ́ káwa ọmọ máa rò?
Ee, bùrọ̀ Súnkànmí, kọ́tẹ́sán yẹn mi ò ní gbà rárá. Tẹ bá fẹ́ sọ̀rọ̀ sí mọ́mì, ẹ dá sọ̀rọ̀ sí wọn. Ẹ má sọ̀rọ̀ sí mọ́mì tiwa pẹ̀lú wọn.
Yes, wá ṣó wa òkè ṣá? Ṣé mọ́mí ẹnìkan ló ń bá wí ni àbí àwọn méjèèjì ló ń bá sọ̀rọ̀?
Ṣẹ́yìn gan wà òkè.
Ṣé mi wà òkè? Ṣó mọ̀ pé ẹ̀gbọ́n ẹni mo jẹ́ ṣá?
Sórí ẹ pé ṣá.
Ṣó wà òkè ṣá? Èmi ló ń bá wí bẹ́ẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mọ́mí ẹ̀gbọ́n ẹni mo jẹ́ náà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí lè sinmi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ti gbọ́. Ah.
Torí owó
Ẹ jókòó sá.
Thank you, sir.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir.
Báwo lára yín báyìí sà?
Ara ti balẹ̀ dáadáa.
Mo ní báwo lára yín báyìí sà?
Ara mi ti yá dáadáa.
Ẹ ò tí ì wà òkè dáadáa sà.
Mo tún wà òkè.
Náà sà.
Orí ò fọ́ mi mọ́.
Ẹ kàn lè ro bẹ́ẹ̀ sà. Mi ò dẹ̀ sọ wípé orí ń fọ́ yín sà. Ọ̀tún tí mo fẹ́ bá yín sọ ló jẹ́ kí n máa sọ yẹn. Bẹ́ẹ̀ ṣe rò pé tí wà òkè yẹn, tí nǹkan tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, tẹ́ bá continue láti máa ṣe, Ọlọ́run má jàre ibi pé máa tún padà síbí. Ẹ kí n ṣọmọdé sà. Irú wa kọ́ ló yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa sọ orú nǹkan tá a fẹ́ sọ yìí fún yín. Though profession mi ni, so máa sọ fact tó wà ńbẹ̀ máa sọ fún yín. Ìyẹn tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín fúnra yín. State of health yín ò dára, kò balance rárá. Ẹ̀yin fúnra yín lè dẹ̀ fọwọ́ ara yín fà. Kí ni ìtumọ̀ gbogbo ilé ìtẹ̀ ṣe? Pẹ̀lú èjì yín, ṣé ká sọ wípé ẹ lè control ìyàwó méjì? Nígbà tẹ́ mọ̀ pé ẹnu yín ò ká ìyàwó méjì, kí lẹ fẹ́ fún? Arẹ́ni tó fẹ́ ìyàwó mẹ́fà, arẹ́ni tó fẹ́ méje, tó fẹ́ mẹ́jọ, àti ẹni tó fẹ́ mẹ́wàá tó jẹ́ pé hospital náà wà kò lè síjà láàárín gbogbo wọn, bí ọmọ ìyá ni gbogbo wọn jọ ṣe papọ̀. Báwo wá ló ṣe wá jẹ́ tó jẹ́ pé méjì tiyín wàhálà ni? Ẹ̀yin tẹ́ wà ní condition tẹ́ wà yẹn nínú hospital yìí, ẹ tún rí bẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ṣe ń pariwo léra yín pẹ̀lú condition yẹn, ká wá sọ pé ẹ lè handle wọn tì. Ẹ má jẹ́ kí n tàn yín o. Tí ẹ ò bá mọ ọ̀nà tẹ́ fi lè control nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó lè kọjá bá ṣe rò sá. Ó lè kọjá bá ṣe rò.
Àwọn náà fẹ́ pa mí.
Ẹ̀yin lè fẹ́ para yín sá o.
Ọmọ bá mi fa wàhálà gbogbo ìgbà ní.
Ẹ bí báwo ni, kí ló fa wàhálà yẹn? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Àtìgbà tẹ́ tí ń fẹ́ra yín lọ́nà lẹ ti máa mọ irú ẹni tẹ́ fẹ́ fẹ́. Ẹni tó wà lé kó tó di pé fẹ́ lòmíì ni ẹ ti mọ̀ bóyá ó fẹ́ àbí kò fẹ́. Ẹ ti jọ yanjú ẹ̀ kó tó di pé lòmíì wọlé. Tó bá jẹ́ pé yẹn ni problem, torí mi mọ̀ tó ń fà, mi dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. But tí ẹ bá nífẹ̀ẹ́ ara yín sá, ẹ jọ̀ọ́, gbogbo tó bá jẹ́ mọ́ ariwo, ẹ má bá wọn pa mọ́. Ibi tẹ́ bá ti rí pé wàhálà ń ṣẹlẹ̀, ẹ yẹra fún bẹ́ẹ̀ o. Táwọn méjèèjì bá bẹ̀rẹ̀ sí ní fa wàhálà wọn, ẹ fi wọ́n sílẹ̀ síbi tí wọ́n wà, kẹ́yìn rọra kúrò ńbẹ̀ jẹ́jẹ́ nítorí state of health yín. Mi mọ̀ bóyá nǹkan tí mo sọ bóyá ó yé yín.
Ó yé mi clearly.
Thank you so much. Ẹ ṣé ẹ má lọ.
Ẹ ṣé.
Máa kọ́ àwọn kọ̀ọ̀kan fún yín kẹ́ fún lady tó wà ní reception, please.
Tí n bá kọ́ ẹ̀ lè understand, ẹ jẹ́ kí n kọ́, ẹ jẹ́ kí n kọ́ talking fún yín.
No, mi wo.
Ẹ jókòó sẹ́yìn, ẹ jókòó sẹ́yìn.
Mi wo.
So sọ fún ọgbọ́n máa gbọ́n kí tẹ́ ṣe mi ìṣẹ́gbẹ́, mi ìṣẹ́gbẹ́, mi ìṣẹ́gbẹ́, mi ìṣẹ́gbẹ́, èmi àtẹ àsínú ẹgbẹ́ máa gbọ́n, máa gbọ́n, máa gbọ́n, máa gbọ́n. Ìwọ níwọ níwọ ní tí màá ṣe nílé mi ní ìdá dá sí. Make sure kó nà, make sure kó nà gbé, má yẹ kó rí ẹgbẹ́ o, má yẹ kó rí ẹ. Kí ni mo tẹ̀ ń sọ gan? Gbé, kí ni mo tẹ̀ ń sọ gan? Kí ni mo sọ gan? Bá jẹ́ kaba, jẹ́ kaba níwọ ìwọ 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 níwọ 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 níwọ. N tí màá ṣe fún ẹ mọ́mi, ọmọ ìbàjẹ́ ó jẹ́ yín mọ́ mi o, ó jẹ́ yín mọ́ mi. Ó gé mi jẹ o, ó gé mi jẹ o, ó gé mi jẹ o. Make sure kó nà, máa bẹ̀ wí, máa gbọ́n,
Kí ló délẹ̀? Kí ló ṣẹlẹ̀?
máa gbọ́n.
Kí lè lẹ́yìn?
Daddy, daddy, sọ sọ, daddy, daddy, sọ, daddy, hospital, ẹ máa ń gbé hospital, hospital, ẹ máa ń gbé.
Báwo lè ṣe ṣe báyìí náà? Ẹ ní ká àtẹ̀sí yín náà.
Ẹ jẹ́ kí n kú síbi. Tí bá fojú wa jẹ́, ẹ jẹ́ kí n kú síbi.
Ṣé ẹgbẹ́ yìí lẹ fà á? Ṣé ẹgbẹ́ yìí lẹ fà á? Ẹ̀yin lẹ fẹ́ pa wọ́n.
Ó jẹ́ kú ẹnu ẹ sínú àwọn ẹ̀. Àwọn wo ni ẹ̀yin lẹ́fà, ẹ̀yin lẹ́fà? Èmi ni wọ́n náà wọ́n lò náà wọ́n lò náà kàbá yìí. Ó máa gọ ta ló bá sọ̀rọ̀.
Dájọ́ ta ló ń ta kí ni yín? Kí ni orúkọ sí nílé aláwọ̀ kí ló ní tí mo ṣe lè náwó sí yín?
Ó lè náwó sí mi torí mi ṣe fẹ́.
Mo lè mo náwó ni mo nà sí yín.
Ojú ẹ lọ́dẹ̀ bá mi nà.
Mo náwó ni mo nà sí yín jàre.
Mo ní ká àtẹ̀sí wọn ní sẹ́yìn púpọ̀ yìí.
Bàbá Adégbóyèga.
Adégbóyèga.
Kí ló ṣe yín?
Wọ́n pa mí ni o, wọ́n fọ́ọ̀kì mọ́ mi lórí ni. Wọ́n fọ́ọ̀kì mọ́ mi lórí, fẹ́ pa mí ni o.
Wọ́n tún fọ́ọ̀kì mọ́ yín lórí. Iṣẹ́ yìí ni mo yẹn advice nínú ọ́fíìsì mi tí ò tún ní 2 hours.
Bí mo ṣe ń délé báyìí, ọwọ́ ògì ni mo bọ́ sí.
Wọ́n fọ́ọ̀kì mọ́ yín lórí.
Wọ́n fọ́ọ̀kì mọ́ mi lórí ni o.
So gbogbo nǹkan tí mo sọ yẹn kò wúlò fún yín rárá.
Wọn ò jẹ́ wúlò.
Ẹ wo hospital tí wọ́n ń bí èmi ò lè lajú sílẹ̀ kẹ́ẹ̀kú sí wọn lọ́rùn. Ẹ lọ wo rẹ́kọ̀dù, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ lọ. So á bẹ́tà kí àwọn tó ń gbé yín wá kí wọ́n ra gbé yín bọ́ sí táǹsì kẹ́ ọ̀rọ̀ máa lọ jẹ́ ẹ lè kú síbí. Nígbà tí mo ti lè advice yín tẹ́ ẹ̀dẹ̀ ti gbọ́ nǹkan tí mo sọ yẹn, ẹ rọra máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú sà.
Àwọn ni o.
Dókítà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi treat daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ok, ẹ lè máa bẹ̀bẹ̀ sí i àbí? Ṣé àwọn pé mo ti rí yín bí láti àárọ̀? Gbogbo nǹkan tẹ̀ ń ṣe lókè bẹ́ẹ̀ kò sí ìtìlẹ̀ lọ. Ẹ̀yin méjèèjì láì ní ṣọmọdé. Inú mi dẹ̀ dùn pé àgbàlagbà ni ẹ tún wà ní èsì ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Ó lè kẹ́ mọ̀ pé àwọn kan wà nínú wọ́ọ̀dù bẹ́ẹ̀ tí wọ́n gba treatment. Ẹ ò fọkàn sí yẹn, ariwo lẹ bẹ̀rẹ̀ sí ní pa.
Òyì tí ń kọ́ mi.
Nítorí pé ẹ fẹ́ pa máa ìjà. Ẹ jọ.
Àwọn ni.
Ó dàgbà ló kọ́kọ́ gbé kínú ẹ̀ ní.
Òun ló gbé.
Ẹ̀yin ni àwọn náà gbé.
Ìgbà táwọn gbé gita ló là.
Àwọn ni ẹ̀yin lẹ́la, ẹ̀yin gọ́gọ́gọ́gọ́ lẹ́la ẹ̀yin lẹ́la jíjẹrẹ.
Òun ló là á, òun ní gangan. Ìwọ ló là á.
Ìgbà tẹ wá gbégi yẹn o, tẹ là mọ́ wọn lórí. Ta ló kọ́kọ́ gbọ́ yé tí wọ́n ṣe?
Àwọn ni ẹ̀yin lẹ fọ́ gbọ́, ẹ̀yin lẹ fọ́ gímọ̀ wọn lórí.
Òun náà ló kọ́kọ́ gbọ́. Òun ní. Torí pẹ́gbà tó ṣe yé ìwọ náà ṣe hey.
Ẹ gbà yẹ mi ò ṣe ẹ̀yin lẹ ṣe ẹ ṣojú mi fọ́ ni àbí tí mi di.
Ó ti yé mi. Ẹ jọ̀ọ́ máa, ó ti yé mi, hospital lẹ́wà. Tí ẹ bá lẹ́mìí bàbá Adégbóyèga lò, ẹ farabalẹ̀ gan. Gbogbo ilé iṣẹ́ ṣe yóò lè ẹ̀kọ́. Mo are very sure wípé ẹ ò mọ condition wọn àbí.
Àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Tẹ bá mọ state of health wọn, ẹ ní máa ṣe gbogbo ilé ìtẹ́ ṣe.
Àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́ àbí? Kò sí wàhálà.
Àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Wọ́n ní ọkàn balẹ̀ tó ti yẹ yín sìn.
A ti gbọ́.
Save life first ni wọ́n sọ. If not, bá mọ ẹ tí wọ́n ní dókítà ṣe.
Wọ́n ní ẹnìyàn ní ẹ̀dìṣó. Ó yá gbé wọn, gbé wọn, gbé wọn.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ra ẹ pẹ̀lẹ́, ẹ ṣé nọ́ọ̀sì, ẹ ṣé o, ẹ ṣé. O ò lè yí padà.
Ṣé o pé iṣẹ́ ikọ́ tẹ̀ ṣe yẹ ò dáa?
Òpònú ni ẹ́. O ò ní làákàyè rárá.
Èmi ò ní làákàyè.
O ò ní làákàyè rárá.
Tí bá fún yín pé ẹ̀ ní làákàyè, ọmọdé pé mo rí yín fí ni o.
Sọ bẹ́ẹ̀ fún mi.
Ó ní àwọn ò ní làákàyè kí ló fẹ́ fún mi?
Ìwọ náà ò ní làákàyè.
Ayé ṣá. Ayé.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀rọ akẹ́kọ̀ọ́ mi.
O ṣeun.
Ó jàre.
O ṣeun.
Ó yá. Ẹ ò ẹ rà ẹ jẹ́ dáadáa lẹ́nu.
Ìyáálé mi, ẹ ṣe máa ń wà bíi tí ò gbọ́n báyìí. Ẹ nígbà tára èèyàn ò yá, tẹ́ ẹ gbé ráìsì fún. Ṣé ẹ dára ò bá yá, ṣé ráìsì náà máa ń gbé fún ni?
Àgọ́mú ìwà pẹ̀lẹ́ ìwọ tó ní làákàyè tọpọlọ ẹ ti sódúkodò kò yí ẹ.
Ọ̀pọ̀lọpọ̀ mi sorí kodò bí ò sorí kodò. Wọ́n ní kẹ́ fún yàn lóúnjẹ tó soft. Ẹ lọ ń gbé ráìsì fún. Ṣé ráìsì soft? Ìyá ní kẹ́ mo bì sẹ́ni ta ẹni kọ́ stop ráìsì.
Yàrá nǹkan.
Kí ni?
Ó yá.
Ẹ ògì lẹ máa mú. Ẹ máa jẹ méjèèjì papọ̀ ni.
Ẹ kó máa jẹ méjèèjì pọ̀. Ẹ orí ẹ ló dáa.
Ṣé ká wá gbà pé torí pé mò ń rí owó gbà yìí ní gbogbo nǹkan ṣe ń dùn tó ń bá mi ṣeré tí ó sì wà lánàá rí, torí immediately tí mo rìtáyà. Ṣé mo lówó ni mi ò fún ẹni?
Àbẹ́ ìwà gbà mí. Ok, ó dìgbà tẹ́ bá ní kẹ́ tó fún mi.
Ó dìgbà máa ní o.
Ok, ẹ̀yin kọ́ lẹ bí àwọn tó wà nílé, kí lẹ fẹ́ kí n ṣe ná?
Èmi mo bí wọn.
Ẹ̀yin kọ́ lẹ bí wọn.
Èmi mo bí wọn.
Ẹ̀yin kọ́ ni bàbá wọn.
Èmi ni bàbá wọn.
Ẹjọ́ tó lọ́nà ṣé kò wá sówó lọ́wọ́ yín sìn ká wá sọ wípé ẹ̀yin kọ́ lọ lórí ilé.
Ẹ jọ̀ọ́, ṣé kí n lọ kú ni?
Ẹ má fi kú wálẹ̀, wọ́n jẹ́ tó bá fẹ́ kú kẹ́ kú.
Tí wàá fẹ́ kú kí n kú.
Ẹ kú náà, kí ni big deal? Ẹ kú, ẹ kú, ẹ bá pín ogún àtàlẹ́ àtà mọ́tò àtà everything alẹ́ pín mọ́ra ọlọ́run kálukú ọmọ lọ́lọ́ títí ẹ̀. Àbẹ̀wò ni igi ẹ bá fẹ́ kú tó bá fẹ́ kú tó bá fẹ́ kú.
Sórí tó fi parí ọ̀rọ̀.
Kí ni?
Òun kálukú á máa lọ lọ tiẹ̀.
Yes!
Kátẹ́ pẹ́ ta nǹkan ìkíṣẹ́ pẹ́ máa dúró.
Níbo màá talé màá dúró nígbà tí mi ìyá wèrè tí kankan ò ṣe mí. Ẹ wo ẹ fẹ́ mi lówó jàre.
Mo ti ní problem. Wo bí wo bí wo bí, nígbà tí owó wà lọ́ mi tí mò ń ṣiṣẹ́ ìjọba tí mò ń rí ẹ̀sùn wẹ́rẹ́wẹ́rẹ́ yàtọ̀ sówó oṣù, mo ń tọ́jú yín o. Nígbà mo ti rìtáyà tí ó dẹ̀ sí kankan tí ìjọba ò sanwó, ṣé kí n para mi ni?
Ẹ wo tẹ bá fẹ́ kú ẹ kú bàbá. Ní tèmi ń béèrè ni wípé àwọn ọmọ mi máa lọ sí school, wọ́n dẹ̀ máa jẹun. Ẹ̀tọ́ wọn dẹ̀ ni wípé kẹ́ ẹ fún wọn. Àbẹ́yìn kọ́ ni bọ̀ ẹ̀yin ní bàbá wọn náà.
Mo ní kò sí báyìí.
Ẹ ó dà kí wá ní kí n ṣe kí n lọ pa àwọn ọmọ yẹn ni.
Wọ́n jókòó sílé.
Wọn ò lè jókòó sílé.
Tá a fẹ́ pa wọ́n.
Ẹgbẹ́ wọn mélòó, ẹgbẹ́ wọn mélòó ló wà lé àwọn ọmọ mi ò lè kú, wọn ò lè jókòó sílé.
Mo ti gbọ́.
Ẹ fún mi lówó ni.
Mo ti gbọ́.
Ẹ wo ẹ fún mi lówó tí mo ṣáà béèrè lọ́wọ́ yín.
Wo bí tọ́rọ̀ dédú ìwọ náà wá ṣẹ́ṣe. Wá iṣẹ́ ṣe.
Ní táìmù wo?
Mi ò táìmù tó bá tú ẹ ní.
Nídàá yìí.
Kò sí tó kàn mí gbọ́.
Ṣé báwo lẹ sọ wípé full housewife lẹ fẹ́?
That was then. Now mo certificate jẹ́ kí wọ́n náà wá ṣẹ́ṣe.
Ní táìmù yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ mi lówó jọ.
Wo bí ẹja ìyáálé ẹ̀ ti lọ lóde yìí. Ìwọ̀nba tó bá rí gbà nu ATM tó lọ gbà ìlàjọ máa pín mọ́ra lọ́wọ́.
Ẹ ṣáà fẹ́ mi lówó ni o.
Owó kí náà gbà bọ̀? Owó kí lẹ fi síbẹ̀ tẹ́ ní kí lọ gbà? Ẹgbẹ́ ATM lé mi lọ́wọ́, ẹni kí lọ gbowó mọ́tò èèyàn tó wọ̀ wájú mi 20 ní nínú òrùn burúkú. Mo jẹ́ nu ATM tó kí n kì í sí bí òrówó gbà mo takú síbẹ̀. Àwọn èèyàn sọ pé màmá ẹgbẹ́ kú ò, bóyá nẹ́tíwọ̀kì ò dání, kò sówó nínú tẹ́ gbé kalẹ̀ fún mi. Ṣó dà bẹ́ẹ̀?
Ẹjọ́ gọ́ọ̀mẹ̀ntì ti sanwó oṣù mi síbẹ̀.
Kí ló kàn mí pẹ̀lú nǹkan kí
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé iná ẹ̀rí àláti kẹ́ tó rán wọn ni?
Gbogbo ẹ̀kọ́ la fi rí alert. Wọ́n máa lọ wọ online ní orí ATM ní.
Kẹ́mi máa lọ wọ online, ṣé mi ni màá máa lọ wọ online kiri? Àbí irú rádaràda wo, irú wọ̀n sí wo nìyẹn? Ẹ lórí kẹsàn-án owó iléèwé àwọn ọmọ lẹ wọ́n ń dà mí láàmú. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o. Owó iléèwé àwọn ọmọ mi ó ṣe kókó.
Síbẹ̀ pẹ́ yìí gan gọ̀. Ẹ síbẹ̀ pẹ́ gọ̀. Ẹ lọ bẹ́ẹ̀ ẹ bọ̀ bẹ́ẹ̀. Nígbà tó wá dé ní àkáǹtì wọn tẹ́ yòrò wọn yóò ṣe bọ́ sínú àkáǹtì tí yín kẹ́ mú ó kẹ́ máa bọ̀.
Jọ, ta ló gbé ẹnu mi ajá ẹ tó gbé bọ̀rọ̀ tí mò ń sọ yìí? Ẹ kí ló kùn ẹ pẹ̀lú ẹ? Èmi kọ́ ló ń bá wí. Àwọn àǹtí ẹ̀ ló ń bá wí dé tó jẹ́ pé wọ́n korí bọnú igbó tí wọ́n mọ̀nà títì.
Ó jẹ́ ṣù ààrẹ.
Tí màá ṣọ́ra mi kọ́ kí lè fẹ́ ṣe.
Owó ṣáà nìkan wá fún ẹ.
Ẹ ṣé yìí nìkan lẹ fẹ́ ẹ̀yà ọmọ yín wo? Èmi ò bímọ àbí? Èmi ò bímọ àbí? Ẹ wo ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín, mo sọ fún yín yẹn o.
Mo sọ fún ẹ pé màá nà ẹ.
Ẹ nà mí.
Màá nà ẹ.
Ẹ nà mí.
Sórí ìwọ tó ń lọ ìmáwùlẹ̀ lọ. Torí mo máa kọ́ ATM.
Ẹ má kan ATM wọn o. Wọn ẹ má kan o, torí wọ́n sì máa fi gbowó o.
Ṣé mi wàá kó tèmi báyìí? Àti ìtẹ̀sẹ̀ gbogbo ìgbà mìíràn yìí o.
Ọ̀nà láṣìírí ká tó mọ̀nà, bá ò bá ṣubú a ò ní mẹ́rù di o. Kàkà kẹ́nìkan ní má jẹun yóò máa yára ṣètì ẹ̀ mú jẹ.
Tí mo fẹ́ ká ṣe sí ni pé game méjì méjì ni màá play. Màá play local méjì, màá play foreign méjì. Foreign yẹn màá play $50 50. Local yẹn màá play pẹ̀lú 10,000,000.
Okay, sir.
So ìgbìmọ̀ ká fi bẹ̀rẹ̀.
Èmi máa bá yín play local ones.
Okay, yeah.
Irọ́ irọ́, 33 ni.
Ah, ẹ lè sà.
Ah, the manager. Arúgbó mi, ìdílé lọ́sẹ̀ yìí.
Ẹ lè sà. But ẹ make sure pé ẹ fi owó ńlá play o.
Nígbà tó bí láti máa jẹ $50 mo fẹ́ fi lé ẹ̀yà ìyẹn náà fẹ́ 10,000 ẹ̀yà.
Okay, try. I try.
Check on. Yeah. Three.
Ọ̀gá, ẹgbẹ́ sá.
Kí ló wà ń bẹ̀?
Owó ló wà ń bẹ̀ sá.
Ṣé ìṣe pẹ̀fẹ́ bribe mi?
No, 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 bribe kẹ́ ẹ. Ẹ mọ̀ pé ẹni tá a bá ṣe lóore tí ó bá dúpẹ́, bí ìgbà tí ọlọ́ṣà kó yàn lẹ́rù lọ ni ẹ lè ṣe fọlọ́ mi. Bọ̀ tí bàtà rò pé mi ló yẹ kí mi ṣe é fún ọ̀pẹ́ ni mo gbọ́dọ̀ dúpẹ́ fún mi.
Well, ẹ ṣe.
Olúwa ṣeun sá.
Ẹ̀yin jẹ́ni tó mọ̀ ni.
Ẹ ṣé sá.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa gbarú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn tí ò ní padà tá à ní gbúrú ẹ̀ mọ́. Tẹ́ bá wá dúpẹ́, kó sí nǹkan tá a lè ṣe.
Ẹ ṣé sá.
Àìmọye àwọn èèyàn tá a ṣe fún ju eléyìí lọ tí wọn ò padà wá. Iṣẹ́ tiwa tá à ń torí ẹ̀ gbowó oṣù òun là ṣe. Bọ́ eléyìí tẹ́ mú wá ẹ̀, mo appreciate Ṣé ẹ ṣiṣẹ́ yẹn dáadáa ṣá?
Ẹ ṣé gan sá. Dáadáa. Nígbà tẹ́yìn náà bá rí ẹ̀yìn ọ̀dọ́ ológo.
Ẹ ṣiṣẹ́ yẹn dáadáa ṣá?
Dáadáa.
Tí ẹ bá ṣe dáadáa, tí gọ́ọ̀mẹ̀ntì bá bínú, máa pẹ̀lú competition against yín.
Bínú kẹ̀, bí mo tẹ̀yìn náà bá rí ẹ mọ̀ pé iṣẹ́ la ṣe. Mi ò lè torí pé mo fún yín ní nǹkan kí wọ́n á bá ṣe jẹ́ torí jọ́ mi. Ẹ ṣé sá. Olúwa ṣeun sá. Ẹ ṣé gan sá. God bless you sá. Ẹ ṣé sá. Ẹ ṣé sá.
Ìyá Súnkànmí, owó ti dé.
Ó kẹyọ kan rẹ́ lè sọ́kàn mi.
Ó pè é.
Ó pé àlókẹ́yọ kan. Ṣé mo máa ń parọ́ ni?
Ṣé tó lè yọkàn ló ṣe wá ju wàhálà báyìí?
Nígbà tí tẹ bá kólẹ̀ wá pé kí ló ṣe Ẹ fún mi ń sìn.
Ọ̀dà máa fún ẹ.
Wọ́n kí ló dé tẹ́ ẹ dé tẹ́ ẹ sọ fún mi pé ẹ ti dé tẹ́ ẹ lè pè mí? Ṣé kò yẹ kẹ́ ẹ pè mí pé ẹ ti dé ni? Kò pé kò pé kò pé ni mò ń gbọ́ tí mo fi bọ́ sí bọ́ọ̀n sálẹ̀.
Ṣé bọ́ọ̀dù ẹ̀ náà mo ṣì bọ̀? Ìsìtìrú mo bá ìyáálé ẹ̀ la fi ń yanjú ọkẹyọkan ọkẹyọkan yìí. Ọ̀dọ̀ ẹ̀ náà mo ṣì bọ̀ ẹgbẹ̀rẹ̀ ọ̀dọ̀ ẹ̀.
Èmi wá kọ́. Èmi darí.
Ẹ̀ẹ́dọ́ àti jẹun kọ́ báyìí.
Ẹ àwọn ló máa sóúnjẹ, àwọn ló ń jẹ kàn lọ́sẹ̀ yìí.
Mo mọ̀ pé èmi ló ń jẹ kàn. Mo dẹ̀ ti ṣe oúnjẹ sílẹ̀. Oúnjẹ tó ṣúọ̀ ní mo ṣe rẹ̀.
Ok, ẹ bá mi sẹ́ tébù mọ̀. Àfọwọ́ṣá.
Ẹ ẹni tí ò bá fẹ́ràn owó kó. Irọ́ àdéhùn wa kọ́ rèé.
Òun rèé.
Oh, okay. Ẹ má bínú, ẹ má bínú.
Ó pè é. Ló ń káwọ́ bíi máṣíìnì tó fi káwọ́ báǹkì. Ah! Obìnrin pẹ̀lú owó. Kàbí ẹlẹ́mọ̀ ọ̀hún.
44 lélẹ́yìí.
Ẹ pè ní 45 lọ́wọ́ mi.
44 ni. Ó sì kù mẹ́fà, 44 ni kò tíì pé.
Ah! Kí ni mo ti wá? Òkú mẹ́fà. Bí àmì.
Kí n ya yín ní kíni? Kí n ya yín lódidi 3,000. 3,000. Ah, irọ́ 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 irọ́, kò lè work, kò lè ṣe.
3,000 lódidi.
Ah, owó ńlá ni. Ah. Ẹ ṣé, ẹ ṣé. Ó wá kù 2,000 tó kù tẹ̀ yá lọ́wọ́ mi lánàá. No, ẹ jẹ́ kí ẹ má ní sùúrù. Ẹ má sàlọ̀ ẹ dúró náà. Àti 2,000.
Kò tètè yé oníbúrẹ́dì àfìgbà sódì mẹ́ta tẹ́ ń kọ́ bọ̀. Ká tọ̀nà pàgbọ́n, ká fọ̀pá gbọ̀rọ̀ péjọ, ká di kúkú, ká fi gbọ̀wẹ̀ lọ́wọ́ Ṣàngó.
Ẹ má ní àná yẹn ṣé game tó play?
Bẹ́ẹ̀ni sir, game tó play lélẹ̀ sir.
But tó sọ fún mi wípé mẹ́rin ló play, mẹ́ta ló lè.
Mẹ́ta ló play, mẹ́ta ni.
Ẹ̀wọ̀n lọ́wọ́ ṣẹ́.
Alright sir.
Yàrá fẹ́ lọ́wọ́. Mọ́níjà, àbáyé káńtà mi. Ó ẹ bá mi náà bẹ́ẹ̀ ni. Ó kà mí kọ́ mi. $450. Local family.
Ah, kí ló dé? $50 báwo?
Ìyẹn ti kéré jù.
Lórí bàbá tó gbogbo ilé tí wọ́n fi play game. Owó tí mo ti ná síbí yìí ó ti lé ₦1 million mi ò jẹ́ rí.
Ah no, kò rí bẹ́ẹ̀ sà. Ṣe rí ọ̀rọ̀ game àbí bẹ́ẹ̀ ṣe ń ro yẹn. Mò ń bọ̀ wá Ọlọ́run kò yá lógún ọdún ọ̀rọ̀ game.
Ẹ mọ̀ pé gbogbo tẹ́ ẹ̀ka kún yìí $50, $70, $30 ẹ ṣírò ẹ kan lọ ṣẹ́ ẹ mọ̀ ní tó máa jẹ́.
Kò sí rọ́ nínú tẹ̀sán. Ṣùgbọ́n ṣe rí gẹ́gẹ́ bí tí mò ń sọ síwájú yẹn. Ṣé lẹ́yìn tó ń lo ₦1,000 tó fi ń play game, ó lè jẹ́ ₦1 million. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń play ẹ̀ lọ tẹ́tí ná owó tó pọ̀ yẹn, tọ́lọ́run bá sọ wípé òun dé, tọ́lọ́run bá sọ pé òun dé lọ́jọ́ kan péré, in fact, tí owó yẹn bá dé rẹpẹtẹ, ẹ lè sọ wípé ẹ ra gbogbo wa pa nígbà yìí.
The manager ẹnu yìí dùn, the manager. Ọ̀ya ẹ̀fí sí ẹ̀fí $10 ó jẹ́ $60.
No, ìyẹn náà dà ló kéré. Ṣe rí àmọ̀ràn tí èmi lè gbà yín o, ẹ̀yin ẹ kàn fi $500 kẹ́ fi play ẹyọ kan, ẹ wá lè má bọ́dà láti play local rárá.
Àbí $1,000.
Oh, bravo! Ìyẹn dá.
The manager.
Yes, sir.
Nǹkan ṣe yín tó pọ̀ ó jù kan lọ gan. Plenty things ń ṣe yín. Ẹ wo arábìnrin bá mi gbé $150 lórí. Wọ́n lọ́kà 7,000.
Okay, sir.
$150, 7,000. Gbogbo pẹ́sà tó ń kárí rẹ̀.
Adégbóyèga.
Adégbóyèga ni mo jẹ́. Kí ló tó wá kọ̀wé báyìí?
Mo ti pe nọ́mbà yín títí.
Mi ò ta game mọ́, mi play game mọ́, má tàn mí sẹ́sù, mi play mọ́ láyé, mo ti fi búra, mi ní play mọ́ o. Gbogbo owó tí mo ti ná lórí pé mo play game lọ́dún ẹ̀ kò lè less than ₦1 million. Ìjọ 20,000, ìjọ 10,000, ó dẹ̀ ń tán mi ni ẹ̀jẹ̀ ẹ má tó jẹ, eléyìí máa wá, eléyìí máa lọ, mi play mọ́. Bí bá tiẹ̀ fẹ́ play gan kò sówó báyìí.
Kì í ṣe pé mo ní kẹ́ wá play game.
Ẹ kí ló ń wá mi fún?
Ẹ̀hẹ́n, game tẹ play kọjá ti foreign wọn yẹn. Game yẹn mo torí ẹ̀ ń pè yín látànà tí nọ́mbà yín ò lọ. Ẹ ti jẹ́ ẹ̀.
Yín mú gan bí ìtànà mo ti jẹ.
Honestly, ẹ ti jẹ́ sẹ́mi ò ṣeré.
Jẹ́ kí ni? Ọ̀gbẹ́ni fi yẹn lẹ̀.
Alẹ́ ti jẹ owó ńlá, owó gidi. Òun lẹ ti jẹ, yes. Game ti foreign wọn yẹn tí ẹ play.
Ti local one yẹn 25,000 mo fi ta. Èló ni mo fi yẹn jẹ?
Ìyẹn ò jẹ rárá.
Foreign one tí mo fi $150 ta yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Èló ni yẹn jẹ?
Ìyẹn ti jẹ $300,000.
Dúró, farabalẹ̀, farabalẹ̀. $300,000.
Bẹ́ẹ̀ni
ni mo jẹ.
À ń gbọ́ kí ló
Ẹ farabalẹ̀, ẹ ò ti da, ẹ farabalẹ̀, má bínú. Kàkà kí wọ́n ṣẹ́ dọ́là ní ₦500.
Bẹ́ẹ̀ni.
So $300,000 times 500, ó jẹ́ 150 million.
Bẹ́ẹ̀ni.
Mo jẹ́ 150 million.
Exactly.
Mo jẹ́ 150 million. Ah! Olúwa o.
Yes.
Olúwa o.
₦150 million. Òun ni game tí wọ́n play tó jẹ báyìí.
Olúwa o, Olúwa o, Olúwa o, Olúwa o, Olúwa o.
Torí owó, torí owó, ọ̀rọ̀ kì í yẹ̀ lórí alábàáhùn.
Láíláí. Ẹ rọra ṣe.
Mọ́tò yẹn ni, mo ṣáà láti rí mọ́tò kí n tó kó àdúró owó tó tó yẹn lẹ̀. Èyí tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ yẹn ni, ìyẹn gangan ni mo fẹ́. Ìyálé mi, ṣé wà dáadáa?
Mo kúkú wà.
Kí ló ń sọ?
Mo wà bí ẹ̀wà, kò sí nǹkan kan. Ayọ̀ náà ni tọmọ lọ́hùn. Hello. Báwo ni nípa ọ̀rọ̀ mọ́tò yẹn mo tún ní irun ẹ létí? Ṣé tó ti tò? O ṣáà ti mọ̀ èyí tí mò ń júwe fún ẹ báyìí. Èyí tí mo sọ pé ńlá yẹn, èyí tẹ́ MC ń lò, MC Olúọmọ ẹ́ kì í ṣe èyí ńlá tó ń lò ńgbà tó kó tó dépò chairman, èyí tó ń lò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ńgbà tó dépò chairman ni. Ẹ̀hẹ́, á dà fún ẹ, ó ti yí ẹ. Òun ni mo fẹ́. Tètè ṣètò ẹ̀, ẹrù máa ó ti ń rọ́bọ̀ wálé báyìí. Màá kàn jù sí ẹni gbàm, kò sófo, gbà bẹ́ẹ̀. Ó dáa, ó ṣe.
Ìyálé mi, ẹ sọ fún mi, ẹ gist mi.
Pé kí nìyẹn?
Gbàtẹ́ ń sọ̀rọ̀ mọ́tò ń sìn.
Ẹbí wọn náà sọ̀rọ̀ mọ́tò, oníkálukú jọ ń sọ tiẹ̀ náà ni.
Èmi má sì fẹ́ dúró dowó, ẹ mọ̀ pé ọ̀rọ̀ next week ní gbogbo ọ̀rọ̀ owó wa ẹ̀ máa níyànjú láti.
Ẹ̀hẹ́n, kájọ dúró dowó, àjọ máa dúró dowó náà ni. Tó bá ti dé next week náà ni, àdẹ́jú sí oníkálukú.
Ọmọ àpò oníkálukú máa máa ṣẹ̀fín sí bó bá ṣe wù ú ni.
Àbí.
Tí bá gbé tán báyìí, wọ́n á dà mọ̀ ni.
Ó yẹ kẹ́ mọ̀ kémi gan máa gbé tán, èmi gan ò ní gbé dúró rárá.
Ó dáa.
Lókè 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 ni.
Ó ṣáà ti rírì tí mo ní mo fẹ́. Wo àdúrà tá a máa gbà ní wípé kí nǹkan kan má ṣọkọ wa.
Àmín o.
Kówó ìdè báyìí kó tẹ̀ wá lọ́wọ́ ni.
Àmín Jésù.
Káìsàn má gbèdè.
Àmín Jésù.
Àtàwa náà.
Nǹkan kan ò ní ṣe, nǹkan kan ò ní ṣe àwa, nǹkan kan ò ní ṣe gbogbo àwọn ọmọ wa lórúkọ Jésù.
Àmín o, àmín. Ó ga jù.
Màá fẹ́ lájú.
Torí owó lórí alábàn.
Láíláí ẹ rọra ṣe.
ẹ rọra Kóró ló lè jẹ́.
Gọ̀rọ̀gọ̀rọ̀ ṣé kí mọ́lẹ̀. Agúnilọ́wọ́ bí ṣoṣo. Òní adìyẹ mi ṣíwọ́. Ọ̀la adìyẹ mi ṣíwọ́. Àní bá ò bá ṣọ́ra. Àfàìmọ̀ ká má fàdìyẹ.
Ìyáálé mi, ṣé rí tó bá yá ń sìn tí n bá sọ̀rọ̀ tí ò dá sí yín àbí mò ń bínú, ẹ máa sọ pé mi ò lẹ́kọ̀ọ́. Àmọ́ ṣé wà tẹ́yìn náà wo ìṣòdà?
Kí ni mo ṣe?
Nígbà tí ọkọ wa gba dúró owó tó tó yẹn, tó wá pè yín sínú yàrá, tó ẹ wá jọ sọ̀rọ̀ tán kó ti yín fún yín, ǹjẹ́ kò yẹ kẹ́yìn náà wá pè mí pé kí n wá lọ bá wọn? Ẹ̀dẹ̀ gba owó, ẹ̀dẹ̀ ṣe mẹ́rẹ́, ẹ̀dẹ̀ sọ ẹni tí ń pa ẹ̀.
Ó jẹ́ tọrọ ástàdà fún ẹ̀rọ ẹ̀kọ́ ní kọ́lọ̀ ń dáríjì ẹ̀. Torí mi ò rówó kankan tó kù lé mi lọ́wọ́. Nígbà tí mo béèrè owó, ohun tó sọ fún mi ni wípé mítìnì ṣì wà lórí ẹ̀.
Tó sọ fún mi náà nìyẹn, mítìnì wà lórí
Ẹ kí ló ṣe wá sọ pé wọ́n kówó lé mi lọ́wọ́? Tẹ́mi náà ti rò pé bóyá wọ̀ náà bóyá ò ti gbowó ni.
Ọlọ́run bá ṣàdáríjì bàbá ìṣá. 150 million ó pọ̀ o.
Ó pọ̀.
Wọ́n sì fẹ́ mi 100 kí máa bá tèmi ló ti tó.
Àádá gbogbo àyàdé kókó wo bú ẹ torí ìwọ nìkan ni.
Irọ́ irọ́, ṣẹ́yìn fáìn tèmi ni. Èmi máa ra cream, ṣẹ́yìn fẹ́ ra cream ni? Àbírò ọ̀rọ̀ jásíjásí wo lẹ máa ń sọ lẹ́nu yìí?
Bí ìbá ti ra cream ibi tí bá dúró lè dúró mbẹ́.
Ẹ̀yin bó ni mo fẹ́ ló tí mi ò lè dúró. Ẹ̀yin tẹ́ ti darúgbó, tẹ́ ti wọlé tẹ́sì, ẹ̀yin dà, ẹ̀yin dà.
Ìwọ jẹ́ kọjọ gbé kinní kọjọ fi wọ̀n wá, wàá mọ̀ pé sáwà wù.
Ẹ jọ́ tó dé lọ́wọ́, ẹjọ́ tó dé lọ́wọ́, ẹjọ́ tó dé lọ́wọ́ lọ́jọ́ kò jáde. Ẹ máa tara yín jọ, ẹ máa tara yín jẹ. Àmọ́ ibi tẹ́ kúkú ti rí sáfílẹ̀tì tẹ́ wọ̀.
Ibi ò mọ, mo ríṣẹ́.
Kí ni nǹkan náà?
Ó fẹ́ tọ́ bọ̀ mi bá yí ẹ̀ ń gbàrún.
Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀ jọ.
Ìwọ wá ṣe bí ìbá ní yí ẹ̀ ń gbàrún. Rádaràda bí ọbẹ̀ ọlọ́kà.
Bàbá ta ní jẹ́jẹ́ ọṣẹ o, kò fògiri fọṣọ, abára gbàkú mọ́, ó ti fá fún aláwí ìbọn, ọ̀rẹ́ àfọ̀gbà, alájà tí ń forí gbọ̀gbà.
Ẹ̀gbọ́n, ṣé lóòótọ́ ni pé dáàdì jẹ 150 million?
Ṣùgbọ́n àwọn ayé ògiri ló tì àwọn èèyàn tó ń kọjá jàre. Nítorí calm down. Wò ó, ṣé mo bí mi kọ́kọ́ ní àwọn ilé àwa méjì? Ṣé o ti yẹ? Èyí tó bá kún fún mi tó bá jẹ́ tèmi, ibẹ̀ ni màá ti fún yín. Àmọ́ dé o, ọ̀rọ̀ wà lórí owó yẹn. Ọ̀rọ̀ wà lórí ẹ̀.
Ṣé báwa la lówó?
Wo ọkọ mi, àwa la lówó, ṣùgbọ́n ọ̀rọ̀ wà lórí ẹ̀.
Ìgbà tó tí mo ní kí wọ́n confirm náà nìyẹn. Okay, ó dáa.
Ẹ kú jókòó.
Ẹ káàbọ̀ wá.
Ṣé dandan ni kẹ́ jókòó síbí ni?
Ṣé èèyàn tún mẹ́jọ dání ni súnmọ́ òun?
Ṣé rí tí àgbàyà ṣé rí bóyá ń rán mi?
Kò tó wọnú lé ibi tí mò ń jókòó rè.
Ẹ gbà tí mo lẹ̀ tí wọ́n wọlé kọ́ sí
Ṣé wọ́n nìkan ló fẹ́ dá jókòó sí?
Ẹ ṣé wọ́n nìkan jókòó síbẹ̀ yẹn?
Ẹ tó bẹ̀rẹ̀.
Ọkọ tiẹ̀ kọ́kọ́ tèmi.
Ẹ tó bẹ̀rẹ̀ àbí? Lọ́ọ̀yà ló máa jókòó yìí. Mo ti gbọ́.
Ẹlẹ́mà, ẹlẹ́mà.
Anyway, èmi ni mo pe lọ́ọ̀yà. Wọ́n ní pínre láàárín ìkan ò gbọ́dọ̀ jù kan. Lórí ọ̀rọ̀ tá a sọ lánàá, torí ẹ̀ mo ṣe pe lọ́ọ̀yà wa. Kó wá ka wíìlì mi létí yín, gbogbo yín kẹ́ gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kú lójú yín, kí ló dé tẹ́lẹ̀ káka wíìlì?
Ẹni tó bá kú náà ka wíìlì fún un. Ẹ wà láyé, ẹ wà láàyè. 20 ọdún lè ní pọ́npọ́n ni fún yín.
Kò tí ì sí kú lójú yín báyìí, gbọ́ngbọ́n ní tòkè ta.
Mi ò kú, ṣùgbọ́n mo fẹ́ mọ bí a ṣe máa pín tí ò ní síjà. Lọ́ọ̀yà, Over to you. Ka will mi kíákíá kíákíá kíákíá.
Mo kí ẹ̀yin ẹbí olóògbé.
Kí ló ń ṣe ọkùnrin? Kí ni? Ṣé wọ́n ti kú ni?
Ní bá ṣe máa ń kà nínú iṣẹ́ wa nìyẹn.
Ẹ má kà bẹ́ẹ̀. Ẹ kà straight gbọ́rọ́rọ́.
Orúkọ tèmi ni Barrister Peter James.
Lọ́ọ̀yà ni wọ́n.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ olóògbé.
Kí ló ṣẹlẹ̀?
Olóògbé báwo?
Ọkọ wa rèé.
Ìtumọ̀.
Nǹkan ṣe é ní. Ẹ̀wọ̀n olóògbé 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 sáyẹn lè kàrà aláìsàn olóògbé bẹ́ẹ̀.
Ethics iṣẹ́ wa nìyẹn.
Ẹ fẹ́ ethics sílẹ̀, ìwọ ethics. Ṣé kí n pẹ̀lú mi?
Ẹ má bínú. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Mr. Adégbóyèga Badmus.
You are getting there.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí ó wà ní báyìí, wọ́n ní ká fún ìyàwó kọ̀ọ̀kan ní ₦75 million.
Ẹ ṣé gan ni sà, 71 million ó pọ̀ ó. Ẹ ṣé ọkọ mi, God bless you sà, ẹ ṣé sà.
Ṣe rí, ó wá ní condition.
Kí ni condition?
Condition number one, òun náà ni wípé láàárín èní yìí sí ọdún 5 tí àwọn bá kú, tí àkọsílẹ̀ àti àrídájú àtàrígbámú sì wà pé ikú wọn kò ti ọwọ́ yín wá, yálà bóyá hypertension ni, bóyá wọ́n jẹ májèlé ni, àbí nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n jẹ́ pé a rí pé ó lọ́wọ́ ẹ̀yin ìyàwó nínú, tí ò bá ti sí yẹn, ẹ̀yin lẹ lówó yín.
Ọ̀nà ní ẹ̀yin lẹ ní àwọn náà ní.
Condition number two, wọ́n sọ wípé tán bá wá rí i pé ó lọ́wọ́ ẹ̀yin ìyàwó nínú, ike bóyá ẹ̀yin lẹ fìtínà wọn tí ọlọ́jọ́ fi dé, owó yẹn ẹ̀ lẹ́tọ̀ọ́ sí mọ́, wọ́n ní ká kó fún àwọn ọmọ aláìníyà.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, tí mo sọ ló kọ ẹ kó fún ọmọ aláìníyà.
Condition
Wá jọ lùsì.
Condition number three.
Ó ní kẹta nù.
Òun náà ni wípé láàárín èní sí ọdún 5 èní, tí kò bá síjà, tí kò síta, lẹ́lẹ́tọ̀ọ́ sówó yẹn o. Ṣùgbọ́n tó bá kùn pé wípé wọ́n ṣaláìsí, ẹ wá jà, ẹ lẹ́tọ̀ọ́ sówó yẹn mọ́.
Àwa ò já àjẹlẹ̀ fún ìyá bá gbá, àwa ò jà àbí sábà jà ṣé bàjẹ́ ti dé ìyẹn ní ká jà. Ọ̀rẹ́ la ó máa, ọ̀rẹ́ la ó máa ṣe, àwa ò jà máa, ọ̀rẹ́ la ó máa ṣe, àwa ò jà. Ìyàwó mi àtàtà.
Sà.
Ìyàwó mi àtàtà. Báyìí máa
Olólùfẹ́ àwa méjèèjì.
Torí owó, torí owó, ọ̀rọ̀ kì í yẹ̀ lórí alábàáhùn.
Láíláí.
Ẹ rọra ṣe,
Ẹ rọra ṣe.
Gèlè kóró ló lè.
Bọ̀sùn, mo fẹ́ dọ́dọ̀ ìyá mú fún ohun tí mo ní kó bá mi ṣe, orí kò ṣe gbogbo ẹ̀ lẹ́wọ̀n ṣé lẹ́ẹ̀kí tó dé o. Tó o bá ṣe ogúnkú ti mọ̀ ìyá tó ní.
Ah, ẹ rọra mà.
Ó jàre.
Ẹ ǹlẹ́ mà. Ẹ rọra mà.
Ó jàre.
Yes ma, mo lè lọ.
Òtútù lọ fi mọ́ mi wá ń sìn àbí? Tó kán lè wá ná mi fúnra àbí? Ẹ́
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ẹ má dá lóhùn mà. Kí máa wo fíìmù, kó máa lóun fẹ́ wo bọ̀, kó máa change channel láì bí mi léèrè.
Gbọ́nà tó bá wá sọ wípé òun fẹ́ wo bọ́, ṣé bá burú ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni mọ́mí.
Tábùrú ẹ̀ bá wá change channel lójú ẹ̀, ìyẹn wá mí pé kó máa pe irú èdè tó pè tó ń sọ wípé ìgbà tó lọ pé màmá ẹ̀ wà ń kọ́ ẹ̀yìn, ṣé màmá ẹ̀ fẹ́ náà òun ni? Ṣé ìyá tiẹ̀ kọ́ ni? Èdè tó pè yẹn, má jẹ́ tún rírú ẹ̀ lẹ́nu ẹ̀ mọ́ láyé nínú ilé yìí, kó dópin.
Ti gbọ́ mọ́mí. Ti gbọ́ mọ́.
Rádaràda wo nìyẹn? Kí ni ìtumọ̀ yẹn?
Sorry ma.
Àwa tá à ń jà gan pàápàá, àti iná gbàrà àti iná gbòòrò àti fọ̀rọ̀ wálé wá sí mi lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀?
Má bínú ma.
Lọ́wọ́ gbogbo ti ṣe.
Ẹ má dá lóhùn jàre. Èmi náà ti sọ fún ẹ̀gbọ́n ẹni lẹ̀gbọ́n ẹni, èèyàn máa ń respect ẹ̀gbọ́n ẹni. Kò yẹ kó kàn dé change the TV without his consent.
Ẹ̀yin yóò ṣe nǹkan kan. Ẹ̀gbọ́n máa ń gbà nǹkan mọ́ra ni. Má jẹ́ tó rí ó wá mú kó fi sí tó fẹ́ wò jàre.
Ní kí bọ̀dẹ́ ẹ̀ má bínú, kọ́kọ́ ní kó má bínú náà.
Ó yá, ó yá, yá fi sí kinní.
Níbo lẹ ń lọ mà?
Mò ń bọ̀ jàre, ń fẹ́ dọ́dọ̀ ìyá mú fún ni.
Ó dà mà.
Mò ń bọ̀ nsìn.
Ẹ má pẹ́ mà. Ẹ kú gbádùn. God bless you.
Mummy, ẹ ṣe nǹkan kan tó funny sí mi lánàá. Mo notice pé èmi àtẹ̀gbọ́n mi jà, ẹ dẹ̀ ń support wọn, ẹ support èmi. Mo tún wá notice nǹkan kan, ẹ̀yin àti ìyáálé yín ẹ jà mọ́ bíi ti tẹ́lẹ̀.
Ọkọ mi, sùúrù tó lọ́jọ́ ni.
Sùúrù.
Bẹ́ẹ̀ni, sùúrù tó lọ́jọ́ ni. Wọ́n nà ẹ́ o, wọ́n bú ẹ o, wọ́n ṣe anything fún ẹ o, wọ́n dá wọn lóhùn. Wọ́n dá wọn lóhùn. Wọ́n bá fọ ilé tí ọ̀tún gan kò kọ̀ tó sì sí. Sùúrù tó lọ́jọ́ ni. Torí ní tí mo rí, kò rí.
Bí kí ni?
Kó o gun àkàbà 15, ohun tójú mi ti rí, ó ò lè rí. Àmọ́ sùúrù tó lọ́jọ́ ni.
Sùúrù.
Bẹ́ẹ̀.
Ìwọ àti ìyá yín bẹ́ẹ̀ ṣe ń ṣe síra yín yìí. Kò dénú ẹ o, má da gbogbo ara lé o, kó ya aṣọ ara ẹ gidi gan, ṣé o ti gbọ́?
Báwo ló ṣe mọ̀ pé kò dénú ẹ̀? Báwo ló ṣe mọ̀? Wo my dear, aṣọ nǹkan tó wà láàrin mi àti ìyáálé mi. Àwa nìkan la mọ̀ àtọlọ́run. Kò lè yé yín, ẹ lè understand.
Kò nífẹ̀ẹ́.
Ó dáa.
Kò nífẹ̀ẹ́. Ojú ayé ló ń ṣe sí ẹ. Ṣé èmi kún sọ tèmi fún ẹ? Ọlọ́run á jẹ́ o gbọ́.
Ẹ lé ìyàwó mi.
Ẹ ló ìyáálé mi.
Ṣé dáadáa ni?
Mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan mà ní o, ló ń sọ pé ẹ ìyáálé ẹ kinní kan ẹ.
Ẹ̀ẹ́ ìwọ ni kò jẹ́ kán mọ̀.
Mo ti yé wo, mo ti jẹ́ kó yẹ kó lè yé wọn, wọn ò lè understand.
Bí ilé ayé ṣe rí nìyẹn. Lágbára Ọlọ́run àwa jọ máa bára wa dọjọ́ ogbó ni. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní yà wá. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní kó sí wa láàárín. Sórí tí àárín ìyálé àti ìyàwó bá ń dùn báyìí, wọn ò ní mọ bó ṣe ń ṣe é, òun ló ń jẹ́ kán máa sọ bẹ́ẹ̀. Ìwọ ni kò jẹ́ kó yé wọn wípé ilé tiwa dùn, àwa ń gbá láìfù nínú ibẹ̀ ni, kò sí wàhálà kankan.
Ah, ẹ ṣé mà, ẹ ṣé mà, ok mà, ẹ ṣé mà. Ó dáa, màá rí yín very soon lágbára Ọlọ́run, màá rí yín lé.
Má pẹ́ wálé o, mo ti rò fọ́, mo fedé sí i. Ó dáa, ó dáa.
Ẹ ṣé mà.
Ìyá èèyàn lèèyàn máa máa jẹ́.
Ó máa ga ọ. Nǹkan kékeré tí mo rọra sọ fún ẹ ló ti ya sáré pè yálé ẹ.
Kí nìyẹn? Nígbà tó o sọ pé ẹ ìyálé mi o, ìgbà o, ìyálé mi o, àwo n tó wà láàrin èmi àti wọn. Ẹ lè mọ̀ Ọlọ́run nìkan ló ráàrin wa.
Mo ti gbọ́, mo ti gbọ́ o.
Ọlọ́run nìkan ló ráàrin wa jàre.
Ijó ọmọ ló ní ijó, èmi ò lè torí ijó pọ̀ ọmọ. Ọmọ ló ní ijó, èmi lè jó, ìwọ lè lù ó, kòkòrò méjì ló pàdé. Ìwọ lè jó, èmi lè lù ó, kòkòrò méjì ló pàdé. Ọmọ ló ní ijó, ọmọ ló ní ijó, èmi ò lè torí ijó pọ̀ ọmọ. Ọmọ ló ní ijó.
Mọ́mí, ẹ káàárọ̀ mà.
Ọkọ mi, ṣàlàáfíà ni.
Ah, ẹ káàárọ̀. Ah, mọ́mí, ẹ̀yin lẹ ń gbálẹ̀.
Àbí
Ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà ni.
Ah, ẹ mú gbálẹ̀ wà, ẹ jẹ́ kí n gbà mà.
Kí ló dé?
Mọ́mí, ẹ jẹ́ kí n gbà.
Kó o tó dé láti school, èmi fúnra mi mo máa ń gbálẹ̀ mi.
Òun náà ni mò ń gbọ́, mo fi ní kí n bọ́ ta kí n wá gbàgbálẹ̀ mà. Ẹ mú wa mà, ẹ jẹ́ kí n gbà mà.
O ṣé ọkọ mi, o ṣé bàbá mi, ìwọ náà á dàgbà dáadáa, pẹ̀lẹ́, o ṣé.
Ẹ jẹ́ kí n gbà mà. Yes ma, ẹ ṣé gan ma. Àmín mà, àmín mà, àmín mà. Yes ma.
Ah
Ah, báwo ni?
Ẹ káàárọ̀.
ah, ọkọ mi,
Káàbọ̀.
Yes ma.
pẹ̀lẹ́, káàbọ̀, àjímúná lẹ fi ṣe ni.
Yes ma. Ah, bá a ṣe rí náà ni.
Pẹ̀lẹ́ ọkọ mi, God bless you, pẹ̀lẹ́, káàbọ̀.
Ẹ ṣe àmì. Yes ma. Bọ̀dá mi, ẹ mú gbà.
Ah, fílẹ̀ jẹ́ kí n sáré gbà.
Ẹ mú gbà, ẹ má gbọ́dọ̀, ẹ jẹ́ kí n ṣe.
Ìwọ náà gbé báàgì wa.
Ọlọ́run wà pẹ̀lẹ́ yìí méjèèjì, pẹ̀lẹ́.
Mọ́mí, mọ́mí. Mọ́mí, mọ́mí.
Ẹ ọkọ mi, God bless you.
Yé! Ah! Ta ló wà bẹ́ẹ̀ inú yìí o? Ah! Inú mi o. Inú mi ni o. Inú ni o. Inú ni o.
Inú bíi ti báwo?
Ó kàn mí ni o.
Inú ọkàn yín.
Ó kàn mí ni o.
Inú.
Ah! Ah! Yé! Ẹ wo, inú ni.
Inú.
Ẹ bá bomi sínú iyọ̀. Ẹ bá bu iyọ̀ sínú omi. Ẹ bu iyọ̀ sínú omi o.
Ẹ jẹ́ kí iyọ̀ iyọ̀.
Mọ́mí!
Ah!
Mọ́mí!
Mọ́mí!
Ó ń jà mí jẹ. Ó ń jà mí jẹ ni o.
Pariwo inú inú inú. Dádì inú ọkọ̀ pariwo inú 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 inú. Inú.
Inú báwo?
Kí ló ṣẹlẹ̀? Kí ló jẹ?
Inú.
Kí ló dé?
Inú kẹ̀.
Inú ní òrùn ni o.
Kí ló ṣe yín?
Inú òrùn mi ni o. Inú òrùn mi ni.
Inú kí ló ṣe
Ẹ bá bu iyọ̀ sínú omi. Ó já mi jẹ o.
Kí ló jà yín? Bọ́lá ti jà yín jẹ? Kí ló ṣe yín?
Inú inú inú.
Ẹ jẹ́ ìpè dókítà.
Ẹ pẹ̀lẹ́.
Àdáràn.
Kòkò ní ṣe yín lágbára Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́. Ẹ wo, ẹ bá ń fóònù mi wálé sáré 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 sáré. Kí lẹ wá jẹ? Kí ló ṣe yín nínú? Inú kẹ̀. Ó jà yín jẹ. Kí lẹ jẹ? Kí lẹ jẹ?
Dókítà gbé fóònù.
Ẹ pẹ̀lẹ́. Fóònù mi dáa.
Dókítà gbé fóònù. Dókítà máa gbé fóònù.
Wọ́n gbé Wọ́n gbé fóònù.
Dókítà gbé fóònù.
Ẹ ṣì máa pè wọ́n, ẹ máa pè wọ́n. Wọ́n máa gbé bí wọ́n ṣe operation lọ́wọ́.
Tó ti pé tọ̀dọ̀ ẹ̀.
Hello. Ambulance. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Olówó Kéré street. Olówó Kéré, olówó kéré. Ẹ pẹ̀lẹ́ 44, 44 olówó kéré, ẹ pẹ̀lẹ́.
Ojú mi ti yí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ rà sà. Yes sir. Mọ́mí wa, sísítà mi, ẹ kò sí problem kankan tó ti yé yín sìn. Ọlọ́run ṣe tẹ́ bá mi ní hospital. Ìgbà tí wọ́n ti gbé wọn dé náà ni mo ti ní kán run àwọn test kan ní ara wọn láti lè fi mọ nǹkan tó ń ṣe wọn. So in like 2 hours nsìn, a rí result yẹn, a lè mọ̀ pé nǹkan kan báyìí kankan wọn ni ó ń ṣe wọn, ká má bàa sọ ní ọgbọ́n orí tiwa. Wọn kò sí problem kankan. A kàn wọ́n máa gbàdúrà fún wọn ní kọ́lọ́ má jẹ́ ká rí bí.
Yé yé, ẹ wò ẹ ní
Ayé jọ, kí ló tún ṣe wọ́n báyìí?
Wọ́n lẹ̀ ó ti yé wọ́n yìí kẹ́ra ni. Wọ́n kẹ́ra ni.
Lásìkò yìí kọ́ lè máa kẹ́ra o, lásìkò yìí kọ́ rárá.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ yẹ kó máa kẹ́ra lásìkò
Kò yẹ kó kẹ́ra lásìkò yìí ẹ. Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ó ń já mi jẹ ní.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ń kẹ́ra sà.
Àmì ìkẹ́ra.
Ẹ ń kẹ́ra ni sà.
Mo ti wá.
Yes sir. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn torí nǹkan tèmi rò pé ó ń ṣe wọ́n kò le tó tí wọ́n ṣe yẹn. Tó bá ti débẹ̀, ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn.
All right, sir.
Result yẹn máa jáde.
Yéé! Ó mú mi lẹ́gbẹ̀ẹ́ ni.
Ẹ wo mà, ó ti yé mi mà. Ẹ já lọ.
Ẹ sà.
Ẹ já lọ. No, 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 in like 2 hours result yẹn máa jáde. Ẹ já lọ, ẹ já lọ. Bẹ́ẹ̀ni, ẹ ní gbọ́ yé yẹn mọ́. Ẹ já máa lọ.
Doctor, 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 mi máa kẹ́ra.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Inú yẹn kan mi gidi máa ní.
Mo ti mọ tó ń ṣe yín yẹn ò ṣe problem. Àti mọ tó ń ṣe yín, ẹ jẹ́ kí result yẹn jáde. Ẹ gbọ́, ẹ má ṣe yéé.
Ẹ bá mi take àwọn ìyàwó mi.
Kò sí téèyàn ló kàn báyìí àbí ká máa expect result. Àwọn ìyàwó yín ní kí bá ní take care. Ẹ ti ní ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé.
Ó yẹ kẹ́ lè sùn báyìí o, please.
Láìlà ìlànà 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 láìlà ìlànà.
Ọlọ́run ṣàánú fún mi, má jẹ́ kó rí mi burú, má jẹ́ kí nǹkan kan ṣe mí. Ọlọ́run jọ̀ọ́ gbà mí, ìfẹ́ ayé mi rí Ọlọ́run Elédùmarè ṣàánú fún mi. Bàbá àwọn ọmọ mi rí Ọlọ́run mi jọ̀ọ́ ṣàánú fún mi, má jẹ́ kí nǹkan kan ṣe Ọlọ́run mi jọ̀ọ́ ṣàánú fún mi. Ah, Olúwa ṣàánú fún mi, Ọlọ́run mi gbà mí, bàbá mi. Ọlọ́run mo dé, mo ṣàánú fún mi, Elédùmarè jọ̀ọ́. Ah, ìfẹ́ ayé mi rí Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kí ìfẹ́ ayé mi kú, má jẹ́ kí nǹkan kan ṣe ìfẹ́ ayé mi, Ọlọ́run ṣàánú fún mi. Bàbá àwọn ọmọ mi rí Ọlọ́run Elédùmarè ṣàánú fún mi. Olúwa ṣàánú, Olúwa ṣàánú, Olúwa ṣàánú, má jẹ́ kó ọmọkùnrin yìí kú. Jésù má jẹ́ kó kú, Olúwa má jẹ́ kó kú. Ìfẹ́ ayé mi kó má kú, ìfọ̀kànbalẹ̀ mi kó má kú, olólùfẹ́ mi kó má kú. Ọlọ́run Elédùmarè ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Má jẹ́ kí nǹkan kan ṣe Ọlọ́run mi, má jẹ́ kí nǹkan kan ṣe Ọlọ́run mi. Olúwa bàbá mi o, orí mi tán o, Jésù.
Kí nǹkan kan ṣe Ọlọ́run, kí nǹkan kan ṣe Ọlọ́run mi, má kí nǹkan kan ṣe Ọlọ́run mi, ayọ̀ àtàláfíà.
Ó ṣe ohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Àánú lára ìgbà. Ó ṣe ohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá wa yọ̀. Ó ṣe ohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Àánú la rí gbà.
Ó ṣe
ohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá wa yọ̀.
Amen. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Jésù Kristi ọmọ Ọlọ́run, àwọn ọmọ yín, a wá síwájú yín ní wákàtí àti ọ̀wọ̀ yìí. A wá fi ọpẹ́ fún yín, a wá fi ìyìn fún yín. Elédùmarè, ẹ gbọ́ ọpẹ́ wa. Lẹ́yìn ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀, Olúwa ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Àánú ẹlẹ́ṣẹ̀ ń tọrọ, Ọlọ́run Elédùmarè ẹ ṣàánú fún wa. A wá fi bàbá wa tó ní ilé ìyá fi lé yín ẹ̀yin Ọlọ́run lọ́wọ́, nítorí ìgbà tá a bá fi lé yín lọ́wọ́ kì í fọ́, àwo tá a bá fi lé yín lọ́wọ́ kì í fàya. Ọlọ́run Elédùmarè ẹ bá wa fún wọn ní ẹ̀mí gígùn, àjíǹde àti ẹ bá wa fún wọn lálàáfíà, kí nǹkan kan má ṣe bàbá wa, kẹ́mi bàbá wa gùn, kọ́kàn wọn balẹ̀, kí nǹkan kan má ṣe wọ́n, wọn ò ṣàbíkú kékeré, wọn ò ní ṣàbíkú àgbàlagbára Ọlọ́run. Kọ́lọ́run Elédùmarè tí wọn bàbá wa lọ́ra ẹ̀mí wọn, kọ́lọ́run lọ́ra ẹ̀mí tàwa náà, kí nǹkan kan má ṣe wá, ká kí ìfọ̀kànbalẹ̀ jẹ́ tiwa láì ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Fi Kùránì bá wa ṣọ́.
Allah.
Fi Kùránì bá wa ṣọ́.
Allah.
Kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ rùn. Fi Kùránì bá wa ṣọ́.
Allah.
Fi Kùránì bá wa ṣọ́.
Allah.
Fi Kùránì bá wa ṣọ́.
Allah.
Kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ rùn.
Fi Kùránì bá wa ṣọ́. Allah.
Sórí gbogbo dáadáa tó rí táwọn ìyàwó ẹ̀ ń ṣe yẹn, nǹkan kan ló ń influence ẹ o. Owó tó promise wọn yẹn, tẹ́nìkan kan wọ́n pa wọ́n gba owó tó tó gbọ́n. Níṣẹ́ tí wọ́n fi change nìyẹn o, wọ́n fi ìwà wọn yẹn pamọ́ ni o. Má rò pé ìwà tọ́lọ́ ń dá mọ́ wọn náà ń kù lọ́wọ́lọ́wọ́ látijọ́ tó ti sọ fún wọn yẹn. Bọ́ wá fẹ́ mọ̀ pé n tí mo sọ yìí bẹ́ẹ̀ lórí. Àpò ọ̀sẹ̀ kan péré tí o dápò máa fún wọn lówó yẹn, ìwọ wá pè wọ́n kò sọ wípé àṣẹ lè change, ó dáa o, èmi ń tàn yín ni o, kò sówó kankan tí mo fẹ́ fún yín o. Sórí lẹ́nu ìgbà tó sọ̀rọ̀ fún wọn àti ọjọ́ tó kù tí ọ̀sẹ̀ kan yẹn ó fi pé, ìwà tán bá hù láàrin ọjọ́ méjèèjì yẹn, ìwà wọn gangan.
Ilé máa tòrò gan mà ní.
Torí owó ni o.
Torí owó ni.
Torí owó ni, kò sí nǹkan kan, ilé tó tòrò torí owó ni.
Ọ̀dà bàtà ẹ̀ wọ́n lè sì jẹ́.
Mo dé orí dáìní sí, mo rí wípé ẹ jẹun. Kí ló dé tẹ̀ jẹun?
Ẹni tí mo lọ bá ní appointment lọ́rọ̀ ẹ tí bá ti miss ẹ̀ báyìí ó tán nìyẹn.
Àwọn okùnrin lè yọ fún gbé títà. Ẹ tẹ̀ kọ́kọ́ fi ìbọn kan sí nínú kẹ́ tó lè jáde lọ sọ́dọ̀ ẹni kọ̀ọ̀kan.
Ṣùgbọ́n bó ṣe sọ pé 9 ní kí n dé yẹn, tí n bá débẹ̀ ní ìṣẹ́jú kan kọjá 9 kò ní dá mi lóhùn. Ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ sọ́kàn mi wá very important. Ṣé ọmọ ọlọ́mọ máa ṣe exam?
Ẹ mo mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó yẹ kẹ́ fi nǹkan kan sẹ́nu. Ẹni tẹ́ ẹ̀ lọ bá ẹ bójú rere ẹ̀ pàdé lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, àánú àtẹ̀lé dọ́dọ̀ ẹ̀ lẹ́yìn. Ẹ̀dẹ́ ìrà àdúgbà ẹ ti gbọ́, ẹ bá dé pẹ́, wọ́n bá fún jẹ lọ kẹjẹ o. Kí ló dé?
Kí lọ jẹun ní ilé?
Kí ni ìyẹn ní ṣe? Ẹ tẹ́ ẹ bá lè jẹun ní onílé, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kẹ jẹun kó tó dáa yìí.
Àkọ́kọ́ sọ.
Ẹ ló ní tẹ̀ mí kanlẹ̀ yẹn, ó léwu o. Ẹ rọra o, ẹ rọra màjà bóyá.
Wo bí o, wo bí o, wo bí o. Ìjọ tí ẹ bá nà onígbèsè ẹ̀, ìjọ ló ti gbowó ẹ̀ o. Má insult mi torí mo jẹ́ lówó. Wà á fọlọ́pàá mẹ́rin. Ok, mo ọlọ́pàá yẹn gangan mo retí. No, ọlọ́pàá yẹn gangan ni mo retí. Ọlọ́pàá yẹn sẹ́, mo débí. Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé wọn nìkan ni? Ṣé tí ò jẹ gbèsè fún mi, kí ló lè tó báyìí? Lọ fọlọ́pàá ẹ tí bà kú sí ẹ lọ́rùn kó pè mí lọ́mọ àlè.
Ẹ wo ẹ̀kọ́ tẹ̀.
Lọ fọlọ́pàá mú mi.
Ẹni kẹ́kọ̀ọ́ tiẹ̀.
Idiot. Kí ló lè tó báyìí ná?
Ẹ wo
Ṣé ẹ ṣe jẹ gbèsè ni?
ariwo tẹ́ ẹ̀ pa ìtì pọ̀ jù. Ẹ ṣe sùúrù.
Olóòmà fọlọ́pàá pé mi. Ó dáa, mo rẹ́dí láti kú sí police station báyìí.
Ẹ ní kú sí police station.
Kí ló wà lè tó báyìí?
Kò lè fọlọ́pàá mú yòó náà ṣeré ni. Ikú yóò yìí tí ìyá báyìí. Lórí èlò.
550 mo jẹ.
Owó tó ní iye àbùkù kan lórí 550.
550 mo jẹ. Ok, mo ní mi ò tí ì rówó gbà. Fún mi lásìkò díẹ̀, ó dẹ̀ wá bẹ̀rẹ̀ sí í sọ́ọ̀tì mi. Olóòmà gbà láàárọ̀ ọ̀la, ọ̀rẹ́ sọ máa kọ́lọ́pàá wá bí.
Ẹ wo àsìkò tẹ wà yìí, àsìkò tẹ gbọ́dọ̀ wà fọkànbalẹ̀ ni. Kò sí wàhálà.
Ọlọ́run, orí ti ń fọ́ mi báyìí.
Ẹ wò, ẹ fẹ̀yìntì.
Orí ti ń fọ́ mi.
Ẹ ní ẹ fẹ̀yìntì. Ẹ má jẹ́ kó rí fọ yín, wàhálà yín pọ̀ jù. Téèyàn bá sọ nǹkan fún yín, ẹ ní gbọ́ lórí 550,000. Ìyẹn nítorí ẹ̀ lẹ́ máa kí ló dé tẹ́ tún mi báyìí?
Tẹ̀sán.
Ó dà, ẹ má mi mọ́. Ẹ wò, ẹ wò, mò ń bọ̀.
Ìyá má jẹ mí o.
Ẹ má sọ kankan, mò ń bọ̀.
Mímí mi ti fẹ́ máa le.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
550 owó yẹn pọ̀ ìyálé mi. 550 bó la ti fẹ́ rí.
Ṣebí torí ẹ̀ náà ni mo ṣe wá pẹ́ pé kí n ṣàlàyé fún ẹ. Tó bá rí bí bàbá Súnkànmí ṣe ń ṣe, àfi bí ìgbà tó mí òkè tó mí ilẹ̀, tó tiẹ̀ sọ fún mi pé orí ti ń fáwọn báyìí, Ọlọ́run má jẹ́ ká dáràn o. Ṣó mọ̀ tibí tó dẹ̀ wà ńlẹ̀, ó yẹ ká fọkàn sí yẹn o.
Ee, bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Nǹkan kò dẹ̀ gbọ́dọ̀ ṣe báyìí.
Ah, Ọlọ́run ṣàánú. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí, èmi ń dájọ́ kan. Ọ̀túnla ni mo ṣe máa gbàjọ yìí. 250,000 ni. Mo lè kólẹ̀. Ọ̀tún bọ́lá fẹ́rẹ̀ tó kùkù.
Èmi náà ní 250,000 tí máa fi kún. Bẹ́ẹ̀ ni, ká kò lè lọ́wọ́, kọ́kàn ẹ̀ bá lè balẹ̀.
Okay. Kọ́kàn wọn lè balẹ̀. Ah,
Tó bá rí bó ṣe ń mí lókè tó ń mí lẹ̀, ẹ̀rù bà mí o.
ìyálé mi, àti ẹ̀ gbọ́dọ̀ gbàgbé. Ah, 75 million. 75 million.
Ohun tó jẹ́ wípé a máa ná dọjọ́ ogbó wa ni.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni ká máa ná títí dọjọ́ alẹ́ pátápátá.
Bẹ́ẹ̀ ni o, tí n bá gbà máa kọ́kọ́ já ọkọ̀ ni.
Ah, ẹ má wọrí ìyálé mi. Irú kan náà lèmi àti yín jọ máa rà.
Gbà síbẹ̀. Yá lọ bá.
75 million. Ìyálé mi ti ṣàlàyé everything fún mi. Mo dẹ̀ ti sọ fún wọn, èmi náà lájọ kan tí mo fẹ́ gbà, ó kàn máa tó ọ̀túnla ni.
Ẹ náà ẹ má dára yín láàmú o. Ẹ má dára yín láàmú. Ẹ jẹ́ kí n bá ná tán bí owó.
Ẹ jẹ́ ká dára wa láàmú.
Ẹ wò ó, tọkọ bá ní problem, tíyàwó bá ní, ẹ jẹ́ kó bá solve ẹ̀. Tíyàwó bá ní problem, tọkọ bá ní, ẹ jẹ́ kó bá solve ẹ̀. Gbogbo ẹ wọnú ara wọn ni. Ìyálé mi náà ti ṣàlàyé fún mi, wọ́n láwọn ní owó kan lọ́wọ́. Èmi náà máa gbàjọ kan lọ́tùnla. Lágbára Ọlọ́run 250 lájọ yẹn. Tí n bá ti gbà, màá kó fún yín.
Ká tiẹ̀ jọ fọwọ́sowọ́pọ̀ lọ́wọ́ fi mọ́.
Owó yẹn pọ̀, 550 pọ̀. I am proud of my home. My darling. My darling.
Ẹni yẹn ni kẹ́ ẹ sọ fún mi pé kó ṣàní sùúrù kó fún wa dọ̀tún la.
Fún wa.
Gbogbo ẹ̀ àníyànjú.
Ọlọ́run.
Ṣe ti gbọ́?
Ah, eléyìí
Ẹ jọ o, gbogbo ìdá ìsọpá ẹ fẹ́ lọ kú sọ station, ẹ fẹ́ lọ ṣe ẹ jọ.
ṣé mo lè rí nǹkan jẹ báyìí?
Oúnjẹ wà.
Kí lẹ fẹ́? Chicken wà, ẹja gbígbẹ wà, ẹ̀pọ̀n ńlá wà, tọ́kì wà.
Nínú ilé yìí.
Ẹja tútù gan tún wà.
Nínú ilé yìí.
Omi wà ń bẹ̀ yìí tẹ́ bá fẹ́.
Ẹ wo, ẹ jẹ́ ká lọ gúnyán.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Ìyá.
Ó yá, jọ máa gún ní ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́.
Àtàgùn sí. Ẹ má wọrí.
Ẹ wà á bọ̀.
A bá yín ṣe gbogbo ẹ̀ kíákíá sí. Olúwa o.
Obìnrin torí owó iná ni o, torí owó tó ń bọ̀ yìí ni o. Ẹ̀mí wájú fẹ́ bọ́ síra wọn lọ́wọ́.
Adégbóyèga,
Thank you, my doctor.
ẹ máa ti dọmọdé sí i.
Kò yé mi o.
Ojú yín tutù jù ní ẹ rí pé ó dàbẹ̀ ló pè mí gan fẹ́ darúgbó jù yín.
Anyway, mo fi àdìẹ.
Ẹ fi àdàdà, ẹ fi àdàdà. Nurse tí mo sọ pé kó yẹ BP yín wò, inú mi dẹ̀ dùn láti rí result yẹn pé BP yẹn wà òkè, ara yín ti balẹ̀ dáadáa.
Èmi ò mọ̀ ìgbà tó ń yẹ̀wò kàn rẹ́rìn ni báyìí mo fi rò pé ó bẹ́tà díẹ̀.
Ṣé tó bá fajúro ṣe máa mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ni?
Kí dókítà fajúro, nǹkan ti dé nìyẹn.
Anyways, inú mi dùn tí BP yín lọ sílẹ̀ bí ó ṣe lọ sílẹ̀ yìí, nítorí gbogbo àwọn nǹkan tá à ń face látẹ̀yìnwá kò ní lè dùn mọ́ mi nù. Sáré sọ̀tún, sáré sósì káàkiri lórí ọ̀rọ̀ health yín. But this time around, màá fẹ́ sọ ilé ìfún yín, màá dẹ̀ fẹ́ kí ẹ mú lò gan. Gbogbo nǹkan tí ẹ bá ń ṣe tó fi lè jẹ́ kí BP yín kó wà òkè báyìí tí ò lọ sókè débi tó fi lè pa yín lára tó nǹkan táwọn máa fi sáré káàkiri, ẹ continue láti máa ṣe. Ẹ continue ẹ, kì í ṣe nítorí tèmi, àmọ́ torí àlàáfíà ara yín. Tó ti ní ẹsẹ̀ ẹ wo ẹni tí ò bá wà òkè medically, kò sí nǹkan kan míì tó ń ṣe.
Kò sí.
Kò sí nǹkan kan míì o. Kò sí nǹkan tó dàbí pé kí èèyàn wà lálàáfíà. Àlàáfíà pọ̀ gan-an, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹlòmíì máa sọ pé àlàáfíà ju owó lọ. Àwọn tó ti lóye ìnira rí ni. Téèyàn bá lóye ìnira rí, á fọwọ́ kékeré mú àlàáfíà. Tí èékánná lásán tó bá ń dùn èèyàn, àwa la ti rí oríṣiríṣi nínú hospital bíi. Tí èékánná bá ń dùn èèyàn lásán, èèyàn ní gbádùn orí ẹ̀, kò ní gbádùn imú.
Orí lè fọ́ for 3 days.
Gbogbo nǹkan tẹ́ ẹ bá wá ń ṣe tí ẹ fi lálàáfíà, tẹ́ fi ń rẹ́rìn-ín, tí mo ní dùn báyìí, ó ní kẹ́ máa ṣe lọ.
Ẹ ṣe gan.
Yes, sir.
Ǹjẹ́ òní máa tún wá?
Mo pray wípé nǹkan kan ẹ̀ ní feel anything, but anytime tẹ́ bá ti ń feel pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, ẹ yọjú sí mi. Ọ̀ tẹ́ bá kàn fún wa bá mi ṣeré ẹ̀ anytime tẹ́ bá dé.
Mi ni wá.
Yes, sir. Thank you, sir. Ẹ ṣé gan, sir.
Ẹ yàrá.
Ẹ mọ́mì kọ́.
Àlàáfíà lọ́wọ́. Ọ̀gbẹ́ni, kí ló tó ń tẹ̀lé mi? Kí ló ń ṣẹlẹ̀? Ó dẹ̀ ń tẹ̀lé tẹ̀lé mi tẹ̀lé mi.
Yes, ó máa tẹ̀lé ẹ. Àwa la rán pé kó máa tẹ̀lé ẹ, kó bá wa tẹ̀lé gbàbí.
Ẹ jọ̀ọ́, kí ni tí? Ọ̀daràn kí ni?
Orí ẹ̀dá ọ̀gá ló bá sọ. Ilé ẹ ìbéèrè ló béèrè ṣé tiwa rèé? Owó olótò tó jẹ tó lọ gbà, òun la fi wá gbà á.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Kí ló wà nínú báàgì ọwọ́ ẹ̀?
Ẹrù ọmọ náà wà sà. Ìyàwó mi lébọ̀ ni, ìyàwó mi wà lébọ̀.
Ayélujára pé.
Ẹrù ọmọ ni sà.
Mr. Man, láàárín èmi àti ẹ, ṣé o mọ̀ pé tó bá kúrò máa jalè? Mo ṣe ń wẹ̀ jẹ́wọ́. Ṣé o mọ̀ pé tá a lè tún sìn ni? Ẹrù ọmọ ló wà àbẹ̀rù ọmọ kọ́?
Láàrin èmi àti sà, ẹrù ọmọ kan.
Ẹwà àwọn èèyàn wa. Wọn lóòótọ́ kọ bó ṣe lè kó kéré mọ́.
Mr. Man, sọ reason tí ò fi yẹ kí n pa ẹ́. Wò tá bá pa ẹ́ tán, owó yìí kò ní wúlò fún ẹ, kò ní wúlò fún àwọn family ẹ.
Ah, ẹ jọ̀ọ́, bá pàpẹ sà, ẹ máa gbé lọ, ẹ̀yin lẹ lówó sà, ẹ̀yin lẹ lówó sà.
Ẹ lẹ́gẹ̀ gbowó yẹn ńgbà tó ti jẹ́wọ́. Ṣùgbọ́n torí pé ò dà wá láàmú, irú yín pé kẹ́ máa tí ẹ bá ti parọ́ máa jalè àbí ó mọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Òun rèé.
Ìyáálé mi, bí mo ṣe lálàá yẹn nìyẹn o.
Àláyé ilé o, ó dẹ́rù bèmí gan bó ṣe sọ yìí.
Ah, ó lágbára.
Kí la máa ṣe sí báyìí?
Àdúrà náà la máa gbà, àbí?
Àdúrà náà ni ohun tó dá ń fàdúrà, ohun tó kù díẹ̀ káàtó náà ó ń fẹ́ àdúrà. A gbọ́dọ̀ tẹra mádùúrà gidi. Ṣùgbọ́n èmi á tún pe àáfàá mi ń sìn kán lè bá wa gba àdúrà. Àwa gbà ó, àwọn náà tún máa bá wa gbà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó wà nílẹ̀.
Ah, kò tiẹ̀ ṣọwọ́ yìí. Kò ṣọwọ́ yìí o. Bí ìgbà tí báńkì èèyàn bọ́ sómi ni.
Kò dẹ̀ gbọ́dọ̀ bọ́ omi.
Ah, Ọlọ́run ní já rírú ẹ̀.
Máa pa fáàmì.
Ọlọ́run ní já rírú ẹ̀, pè wọ́n, pè wọ́n, pè wọ́n. Ẹ rọra sà. Yes sà.
Hello. Sàlámà lẹ́kùn sà.
Ẹ jọ̀ọ́, ìyàwó mi ló sọ wípé òun lálàá kan sọ́kọ wa, alákúdẹ̀ ni.
Ọlọ́run jẹ́.
Wọ́n fẹ́ kẹ́ bá mi gbàdúrà k'Ọlọ́run má jẹ́ àrírú ẹ̀, má jẹ́ àtòkú ọ̀sán gan. Ẹ ṣé. Ó dà, ó dà sà, ó dà, ẹ ṣé. Màá máa retí pé ó dàbọ̀. Wọ́n ní àwọn máa gbàdúrà sí i.
Ní kèmí náà wọ́n ní pé kí n. Hello. Ah, pásítọ̀. Ẹ rọra sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Ẹ alábọ̀rúgbà lára burúkú àlá burúkú tí mo láì ló bà mí lẹ́rù o. Ó bà mí lẹ́rù jù.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ má pariwo. Cooperation yín nìkan la need or else a máa pa gbogbo yín dànù ni.
Mr. Man, owó tó jẹ la wá gbà.
Kò sówó lẹ̀ báyìí, kò sówó lẹ̀ rárá sà, kò sílẹ̀ ní tó bá wà lẹ́wọ̀n àti sọ ẹjọ́ tó ṣe sà, sà.
To your room.
Sà.
Yàrá ẹ̀.
Yes sir, yes sir, yes sir, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá take your family.
Move!
Yes sir.
Boys, control. Hello?
Yes sir.
Mi ò ṣeré o.
Ẹ ní kí n mọ̀ sà.
Mi ò ṣeré o.
Yes sir, yàrá mi ni sà.
Níbo ni owó yẹn wà? Owó yẹn dà?
Kò sí owó kankan lẹ̀. Lóòótọ́ ni mo jẹ owó yìí. Ṣùgbọ́n báńkì ló wà, mo ti fix ẹ̀ sà, fix deposit ló wà. Mi lè gbà up to after 5 years, mi lè gbà sà.
Ó dà pé o rò pé rédíò mo ṣe àbí.
Yes sir, mo lè fi hàn, mo lè gbogbo document, mo lè fi hàn sà. Mo lè fi hàn sà.
Hello?
Yes sir.
Ó dà pé o rò pé bóyá kò gbọ́.
Mo ò pẹ́ sí sà.
Owó yẹn dà?
Kí ló ṣẹlẹ̀?
Àwọn olè ló wá sílé wa lálẹ́ àná. Ó dẹ̀ terrible gan.
Wọ́n na daddy gan ni o, wọ́n nà wọ́n gan. Fẹ́ ṣe daddy léṣe ni.
Armed robbers.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Owó náà wà wà o. Kò dẹ̀ sọ̀wọ́ lé. Wọ́n ṣe lọ́nà mi gan ni o.
Ok, ẹ̀rì lásán lè máa sọ́nbì ẹ̀rì ṣó lọ́fíìsì mi.
Ẹ máa ń ṣe. Ìyáálé mi o. Ẹ rọra mà.
Ṣé ó jàre?
Yé.
Kí ló dé tó ń kúnlẹ̀?
Ah ah, araba ní bàbá. Ẹni tá a bá bá lábà ní bàbá. Ẹgbẹ́ ń bígbó. Irọ́ o.
Wo, èmi ò fẹ́ kó kúnlẹ̀ fún mi o.
Kí ló dé?
Mélòó náà lọ́jọ́ orí tí mo fi jù ẹ́ lọ? Ìkọ̀ọ̀kan náà jọ ni wá nínú ilé yìí. Ẹnìkan náà ló jọ gbé wa sínú ilé.
Kì í ṣọ̀rọ̀ pé mélòó lẹ fi jù mí lọ. Ẹni téèyàn bá bá wájú kéèyàn fún ní respect ni. Báyé ṣe ń gún nìyẹn.
Ẹ kì í wá ṣe pé ìkúnlẹ̀ náà ló ṣe ni ó fún mi ní respect. Ìyàwó mi.
Ó dáa. Mo ti gbọ́, ẹ jẹ́ n sáré bá yín wá nǹkan tẹ́ máa jẹ.
Ó dáa, gbà síbẹ̀.
Yes ma.
Ah, ṣé dáadáa ni? Bó ni?
Màá ṣé ìyàwó yín kọ́ ni wọ́n wọlé tán sìn?
Òun ni.
Àwọn ọlọ́kùnlẹ̀ tó gbomi fún yín.
Òun ni, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Ṣé ohun tó wá gbà ló wá gbà? Mò ń bọ̀.
Ẹ ló mà, ṣé ti rí wọn? Ó dà tẹ́ bá tí rí wọn, ẹ máa bọ̀ lọ hospital ńgbà náà. Ẹ̀ẹ́n, ó dáa.
Ẹ jẹ́ fún wọn lọ́sí kẹ́ báwọn sọ táwọn ọmọ tó ṣẹlẹ̀.
Àǹtí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ lè jẹ́ kí n yọjú sọ́kọ mi.
Ẹni sùúrù madam, wọ́n ní dókítà attend sí lọ́wọ́, ẹ má worry, ẹ jókòó.
Ẹ wò, ṣé mo kàn kí nǹkan rí kí nǹkan mọ̀ pàlàáfíà ló wà.
Ẹ fọkàn yín balẹ̀ sí, ẹ má worry, ẹ jókòó, ẹ má worry.
Ah, àǹtí, ẹ jọ̀ọ́ mà torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ṣé mo lè yọjú sí wọn sìn?
Ẹ wò, ẹ ní sùúrù, àwọn náà lọ́wọ́ attend sí lọ́wọ́, ẹ ní sùúrù.
Mi ìwà lè yọjú sí wọn.
Ẹ wò, ẹ ní sùúrù, wọ́n máa tó ṣe tán.
Ẹ lọ jókòó bá, ẹ má worry, ẹ ti mọ́.
Ipò sọ pé kí n lọ jókòó, kí n lọ jókòó, kí n lọ jókòó, kí n lọ báwo mo ṣe máa ará òṣèyàn wá bí ẹ̀dẹ̀ ni kéèyàn lọ jókòó. Ah, ah, ẹ wò ó, ah.
Dókítà, dókítà, ẹ jọ̀ọ́ má jẹ́ n kú.
Ẹ ò lè kú.
Ẹ má jẹ́ kí n kú.
Kò sí ohun tó máa ṣe yín.
Ah,
Pẹ̀lú abẹ́rẹ́ tí mo fún yín lẹ́ẹ̀kan, ó yẹ kẹ́ ẹ ti sùn. Ẹ ò sùn, ọ̀rọ̀ lẹ́ ń sọ yìí.
yeah. Dókítà, dókítà, dókítà.
No, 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 no. Ẹ no, ẹ take it easy. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ah.
It's okay. Parking.
Dókítà, ẹ má jẹ́ ká jókòó, ẹ wò.
Ẹ lọ jókòó síbi tí mo ní kẹ́ ẹ jókòó. Ẹni tí mo ní kẹ́ ẹ lọ pè ńkọ́?
Ẹ jọ, ẹ wò, ṣé mo kàn tó ṣẹlẹ̀?
Kí ni?
Gbogbo tó léwu kò ṣẹlẹ̀, kò sẹ́yìn ọ̀kọ̀ọ̀kan ta fẹ́ pè.
Àbí?
Ìyàwó mi rè, èmi nìyálé.
Àbí?
Ẹ ó nígbà tá a ti ń gbọ́kọ̀ wa wá bí báyìí, ìjọ ṣé ẹnìkan wá tẹ̀lé wa wá bí?
Irọ́ o.
Àwọn méjèèjì yìí náà lè ń rí àdẹ̀túnfi tẹ́ bá máa rí ọmọ. Ẹ sọ ohun tó bá ṣẹlẹ̀ fún wa. Bóyá ká dẹ̀ lọ́gbọ́n tó ṣẹlẹ̀ lẹ́nu ọkọ wa ni ẹ jẹ́ ká mọ̀.
Kò séèyàn kankan tí ẹ lè pè wá síbí kí n lè sọ nǹkan tí mo fẹ́ sọ fún wọn.
Dókítà, ẹ wò ìyáálé mi rèé, èmi rèé, tálẹ́ tó fẹ́ rí ààgùn ságbàlá, ẹ jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ wo dókítà, tó bá jẹ́ owó ni, owó wà nílẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ká yọ nǹkan sí nǹkan ni, kí làwa méjèèjì wà fún? Ẹ ohun tó bá dé àtìgbà kó dé nìyẹn. Ẹ sọ ohun gbogbo tẹ́ bá fẹ́ sọ báyìí. Ẹ̀mí wá gbé.
Ok, kò sí wàhálà. I try best wa.
Okay.
We're so sorry, we lost him. Sorry.
Yé!
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ wá sà, ẹ ọ̀nkú.
Sorry, ẹ má bínú, ẹ má bínú.
Yé! Mo gbé o! Mo gbé o! Mo gbé o!
Ẹ dúró ná, kí ná?
Ah!
Mọ́mì, ẹ dúró ná, kí ná sọ ná? Kí ná sọ ná, kí ná sọ?
Omi ti sọ lẹ́yìn ẹja.
Kí ná sọ mi ò understand sà, kí lè sọ pé wọ́n, kí ná sọ pé ó ṣẹlẹ̀?
Yé! Ọlọ́kọ mi.
Mo dáràn. Kí ná sọ pé ó ṣẹlẹ̀ mi ò, mo kú ọ́, mo kú ọ́, mo dáràn, mo já, yẹ, mo jẹ gbèsè.
Ah! Yé! Yé!
Ẹ̀yin ọmọbìnrin yìí, ẹ̀yin ọmọbìnrin yìí, láti ìgbà kékeré mi tí mo fi dàgbà tó bí mo ti dàgbà tó yìí, n ò tí ì rí ìkà bíi tiyín rí. Ẹ wo bí tẹ́ ẹ bá ọ̀rọ̀ àbúrò mi dé báyìí. Ẹ wo bí tẹ́ ẹ bá ọ̀rọ̀ àbúrò mi dé. Ẹ sì wo sùn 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 sùn, ẹ sì pa àbúrò mi dànù.
Àwa kọ́ la pa wọ́n. Táwa ni.
Ẹ olójó ló dé, olójó ni. Ẹ wò gbogbo wa jọ wà ní ilé ìjọ yìí.
Ojú ò ní tì í. Èmi ò mọ̀ pé léèlé tòrò báyìí. Láti ọdún 5 kò má sí jà, kò sí gbọ́nmi sí omi òtó, kò sí wàhálà, igbá òlùgbá, àwo òlàwó, àwọn ọmọ fẹ́ràn ara wọn.
Bẹ́ẹ̀ni,
Ah, ìyá Bánkẹ́ ojú ò ní tiẹ̀, ìyá Súnkànmí ojú ò ní tiẹ̀, ìyá Bánkẹ́ wà rí tiẹ̀ ṣe.
àmín, àmín,
Àmín, àmín, àmín, àmín.
Ọlọ́run wà pẹ̀lú yín, inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá mọ bí ọ̀rọ̀ máa wó sí, ọ̀tọ̀ lọ́rọ̀ ni. Mo ṣe mistake kan, ẹ̀yin náà dẹ̀ bá mi ro mistake yẹn. Èmi rò wípé màá ti kú pẹ̀lú wàhálà yín kó tó tó ọdún 5 torí àwọn tó wà lára mi. Ló jẹ́ kí n wò pé gbogbo 150 million yẹn kí wọ́n mú 75 million, kí wọ́n náà mú 75 million. Mi ò tiẹ̀ rò pé màá yè, mi ò wá ro tara mi gangan. Nígbà tó wá ń di bí ìjẹta, ṣe mọ̀ kókó sẹ̀ kan tá a máa pín owó báyìí, òkùnjọ́ méje báyìí.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Nígbà tó wá di bí ìjẹta, wọn á bẹ̀rẹ̀ sí rò pé ọ̀dà pé ta ní òkú, ó ní òkú mọ́ yìí.
Ìfẹ́ ló ti wà láàrin ìyàwó méjèèjì, ìfẹ́ ló ti wà láàrin àwọn ọmọ yìí. Ẹja kú ṣe báyìí, ẹja pín sí mẹ́ta. Kí wọ́n mú 50 million, kí wọ́n mú 50 million, kẹfí mi náà 50 million, gbogbo àdè máa gbé ní ọ̀wọ́ àti rọ̀ọ̀sẹ̀.
Ah, irọ́ o, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ báwo lẹ̀lẹ́ ṣe yẹn? Kò sí wàhálà bẹ́ẹ̀. Ṣe rí tẹ bá kó gbogbo ẹ̀ fún wa, tẹ fún mi ní 75, tẹ fún náà ní 75. Tẹ́yìn bá nílò owó ẹ̀yẹ béèrè, àwa fún yín. Bẹ́ẹ̀ni.
Ìyáálé mi, ẹ tiẹ̀ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí èmi fún wọn 500,000 nínú 75 tèmi, kẹ́yìn fún wọn 1 million, ó jẹ́ 1.5, káwọn kan kú dání. Ṣé rí, ẹ fẹ́ jẹun ni o, ẹ fẹ́ mu ni o, ẹ fẹ́ ṣe anything, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin náà mọ̀, ìrọ̀rùn ló bá dé, gbogbo ẹ̀ la máa fi tẹ́ yín lọ́rùn.
Kò jẹ́ 1.5.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyàwó á mú 150 million, ó dín 1.5.
Bẹ́ẹ̀ ni sà.
1.148 million 500. Gbogbo nǹkan ìṣọ ajé máa bójú ọ̀rẹ́ jẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ẹ̀ náà nítorí kí ló tó ó ti yé mi báyìí, ó ti yé pé torí owó tí mo promise yìí ni.
Ọ́ tí o kì í ṣe torí owó o.
Ah ah, owó kéré, torí owó kọ́. Èmi àti ìyáálé mi gan ti dàgbà, àwọn ọmọ tá a bí kalẹ̀ gan wọ́n ti dàgbà. Torí owó là ẹ̀ṣẹ̀ máa wá sọ pé rárá o, a kàn wò pé a máa gbé ìgbé àlàáfíà, kó má sí wàhálà, kó má sáriwo.
Ìyá Sọ́kànmí,
Sá.
ìyá Bánkẹ́, ẹ jẹ́ n túfọ̀ fún yín. Kò sí 150 million kankan bí kan. Gbogbo ohun tí mo sọ yẹn látọdún 5, mo fẹ́ wo ọ̀nà tí mo lè gbé gbà tífẹ̀ẹ́ máa wà láàrin yín, tí lè máa tòrò. Kò sí 150 million kankan bí kan. Ṣé ẹ rí $300,000 tí mo sọ fún yín tó jẹ́ ₦150 million yẹn, scam ni.
Scam ni kí ni sà?
Àrèjì ni pẹ̀lú mi àtẹni tó wájọ yẹn o, àjọmọ̀ wa ni, kò sí nǹkan kan bí mo ṣe rò ni mo rò yìí o.
Scam.
Ìgbà má jẹ́ scam mi ò ní change ilé, ìgbà má jẹ́ scam mi ò ní change furniture. Scam ni o.
Àbóríta yín ni àbí nǹkan ṣe yín ni? Kí ni scam?
Ọkọ ẹ.
Ọkọ òṣìwò.
Ẹ ṣe bẹ́ẹ̀ nítorí owó kọ́.
Ẹ torí owó ni, torí owó ni, torí owó ni.
Ọ̀dà àìdá torí owó ni, àìdá torí owó kọ́, kò sí kọ́bọ̀.
Ẹ bá sọ pé kò sí kọ́bọ̀, kò sí kọ́bọ̀ kí ni?
Ẹ lè wọ́n mi sọ bẹ́ẹ̀.
Irú èdè wo nìyẹn?
Ìwọ kọ́ lọ́kọ̀ mi ní àbí kọ̀ọ̀kan sí
Ẹ máa gbọ́.
Àwọn láti yanjú ẹ o.
Kí ni yé kí ni?
Kí ló ṣe yín?
Kí ni yé kí ni? Wọ́n mo dìde o.
Ọlọ́jọ́ ní tòótọ́. Ṣẹbẹ́ ti rí pọ́lọ́jọ́ ní báyìí? Ṣẹbẹ́ yìí náà fojú ara yín rí báyìí? Pọ́lọ́jọ́ ni ẹ̀wọ̀n tó jáde lẹ́nu yín. Èmi ni mo sì gba ọkọ yín mọ̀ràn.
Ọmọ ẹ ti palẹ̀ gbogbo oúnjẹ ilé lọ. Kò sí jẹun lé ní ìdí ẹ̀ mọ́.
Ọlọ́pàá lè jẹ wọ́n sí. Yẹn ni pé kébi ebi àpá ìlú sínú ilé ìgbé àbí.
Option méjì ló wà. Nínú kẹsàn-án tẹ́ fẹ́ jẹ kí lọ bá yín rà wá tàbí kémi àti ìjọ lọ kẹ lọ jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ìyá ni mo fẹ́ jẹ. Lọ gbé plate kọ lọ bá mi ra iyán wá.
Ẹ jẹ́ ká jọ débẹ̀.
Kémi ọjọ́ lọ búkà. Búkà.
Ẹ sọ kí ló wà mí?
Búkà kan ti ń ta yẹ. Lónà tí tó bá bọ̀ láti fi iṣẹ́ tó kàn déédéé rí mi ní ilé oúnjẹ pé mo lọ ra oúnjẹ, mo gbó oúnjẹ jáde láti ilé oúnjẹ. Ṣé tí bílálà bá wà nínú mọ́tò ẹ̀ só ò ní fi bílálà yẹn hàn mí? Pé ẹ̀gbọ́n ẹ̀ ń bà ẹ́ lójú jẹ́ kírú mi tẹ̀lé ẹ lọ sí ilé búkà lọ́jọ́. Dákun lọ́wọ́ máa tó bá wọn tó bá wọn jọ.
Kí lẹ fẹ́ jẹ lọ?
Ìyẹn ni mo fẹ́ jẹ.
Kò sí aládùúgbò yìí. Ẹ̀bà ló wà.
Mi ò jẹba, sẹ̀mó ni mo fẹ́ jẹ. Dákun ló dákun ló
Ìjọba
wá wá.
Ẹni sẹ̀mó.
Jókòó jókòó. Torí orí ọ̀kẹ́kẹ́ oko náà ló bá wí fún mi ní agbọ́. Èyí tí mo fẹ́ sọ fún ọ lónìí, Ọlọ́run ajé ògbọ́ sọ̀rọ̀ pé kì í sí pé mo sì ń sọ ní. Òun ló délé tí ìwọ náà rí sí i yẹn. Olúwa Elédùmarè o, láti jẹ́ tí mo ti gbà wọ ọmọkùnrin yìí sọ̀rọ̀ náà. Síbẹ̀ bẹ́ẹ̀ ni mo jẹ́? Káàtì ẹ̀ láàbùrú ẹ̀ ni mo jẹ́ ni. Ṣé o lè pé òní gbọ́rọ̀ sábúrò ẹ̀? Ṣé ẹ̀gbọ́n mi wo ló dé mi kọ̀rọ̀ sí lẹ́nu? Má para rẹ̀ ṣáájú di ìyàwó rẹ̀. Nísìnyí, ìyàwó àtàwọn ọmọ rẹ̀ ẹnìkan kan sì ní, àbí? Òun ló fa okùnfà pé òun gbé píléètì kan lọ wá ń jẹ yìí. Ọ̀wá rántí ìgbà kan tó ń bọ̀ Tí àwọn tó jẹ́ obìnrin nínú ọmọ rẹ tí wọ́n graduate tán tí wọ́n lọ ilé ọkọ wọn, táwọn tó jẹ́ ọkùnrin táwọn náà graduate tán tí wọ́n lọ establish life ara wọn. Ọ̀ràn tí ìgbà yẹn mọ́, ọ̀ràn tí ìgbà tí ìyàwó èyí tó bá jọkùnrin nínú wọn ó bímọ, tí ìyàwó ẹyọ oró kan tó níyẹn tí ó fi inú ilé ilẹ̀ tí ọ̀rọ̀ wọn sọ lọ́lọ́jọ́jọ́ wọn fún oṣù 3, bó sì yanjú rẹ̀ lẹ̀ kàǹtà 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 tó fi máa gbé pléètì káàkiri tó fi máa lọ́ra jẹ. Mo ní kó o fẹ́ ìyàwó kan sí i. Èmi máa ń sọ tèmi, tíyàwó bá pé méjì, Ọlọ́run yàwó ni ó, Ọlọ́run tó dá ẹtí méjì fún wa, ó mọ̀ pé tí kan bá dùn wá, àá fi kan gbọ́, ojújú méjì, ọ̀dà méjì, tí kan bá dí ìkan là, ọ̀dọ́wọ́ méjì, ọ̀dẹ́sẹ̀ méjì, tí òrò pọ̀ lọ́wọ́ máa tó ṣe ni. Advice tèmi ó fún ọ ni pé kì í ṣe pé torí kò mìíràn jẹ, mo kàn fẹ́ fọ̀rọ̀ oúnjẹ yẹn, mo kàn fẹ́ fi kó ọ sí wàhálà náà. Lọ ṣe ntọ́ bá yẹ kó o ṣe, save the needful, fẹ́ ìyàwó kan sí ìyàwó ẹ̀, so that Ọlọ́run tó fún wa lójú méjì, tó fún wa létí méjì, tó fún wa lẹ́sẹ̀ méjì, tó fún wa lọ́wọ́ méjì, sọ̀rọ̀ pé Ọlọ́run mọ́ tó ṣe.
I can get seven.
Má Gẹ̀ẹ́sì kankan, ẹ̀ ṣe ilé ò jẹun, mọ́kàn fẹ́.
Ha! Ẹ̀yin obìnrin yìí, ẹ̀yin obìnrin burúkú yìí, ọ̀dájú ni yín o. Ẹ̀yin gan àgbà lọ́ọ̀yà, ó yẹ ká nǹkan tẹ́ fẹ́ ka ẹ̀ka ojú olórí mi tẹ̀ tí ń gbóná ẹ̀ka.
Mo kí gbogbo ìjókòó yìí o. Daddy, especially mo kí yín. Orúkọ tèmi ni Barrister Peter James. Èmi ni mo jẹ́ lọ́ọ̀yà fún olóògbé Adégbóyèga Badmus, gẹ́gẹ́ gbogbo yín ṣe mọ̀. Ìwé àkọsílẹ̀ wíìlì wọn tí wọ́n kọ wípé tí àwọn bá kú, ó ní mo wà láàárín wa fún láti wá kà fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n ti kọ wíìlì yìí. Nǹkan tó dẹ̀ wà ń bẹ̀ kò ṣàjòjì sí yín wípé tí ikú àwọn ò bá ti ọwọ́ yín wá, ẹ̀yin ìyàwó, wípé owó tó wà nílẹ̀ ká rí dájú pé a fún yín ní ₦75 million ẹnì kọ̀ọ̀kan ẹ̀yin ìyàwó. Nígbà tó yá, wọ́n padà wá, wọ́n làwọn tó fẹ́ ṣe àgbéyẹ̀wò òfin yìí. Wọ́n ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan nínú ẹ̀. Àtúnṣe ni mo wá fẹ́ wá kà fún wa. Starting from here, Mr. Adegboyega Badmus, wọ́n ní kí n sọ fún gbogbo ìjókòó yìí wípé tí àwọn bá kú, tí àrídájú sì wà lóòótọ́ wípé ikú àwọn ò ti ọwọ́ ẹ̀yin ìyàwó wá, ká fún ẹ̀yin ìyàwó ní owó táwọn sọ yẹn, 75 million ẹnì kọ̀ọ̀kan. Àmọ́ tó bá ti ọwọ́ ẹ̀yin ìyàwó wá, wọ́n ní ká rí dájú wípé lẹ́yìn ọdún 15 tí àwọn bá kú ní ká tó fún ẹ̀yin ìyàwó ní owó yìí with condition. Condition náà ni wípé ẹ̀yin méjèèjì lẹ́yìn ìyàwó àtàwọn ọmọ ẹ máa gbé nínú ilé yìí ní ìrẹ́pọ̀, láìsí ìjà, láìsí ìta. Kò dẹ̀ sí wípé ẹ máa finú ilé sílẹ̀ rárá, ẹ máa jọ máa gbé nínú ilé náà ni. Tí ẹ bá fulfil all these conditions, then after 15 years, a máa fún ẹ̀yin ìyàwó ní ₦75 million ẹnì kọ̀ọ̀kan.
Ah, ó choke o.
Ó choke gidi.
He choke.
Gidi.
Ah, another 15 years in bondage.
Bondage gidi.
Olúwa o.
Ohun tí olóògbé sọ síbí, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ikú wọn, bí àkọsílẹ̀ tá a rí, ó ní ọwọ́ ìyàwó nínú. Meanwhile, kó tó dìgbà náà, wọ́n tún ṣe àtúnṣe kan sílẹ̀ níbí wípé ní oṣooṣù a gbọ́dọ̀ máa fún ẹnì kọ̀ọ̀kan yín, ẹ̀yin ìyàwó, ní ₦50,000 nítorí àwọn ọmọ. That is a summary of adjustment tó wà nù wíìlì yìí kan tó ṣàìsí. Ẹ ṣé.
Ṣé ẹ ti rójú ayé yín báyìí? Ṣé ẹ ti rí pé ìkàlẹ̀ yín méjèèjì ẹ sì pa mí lábúrò? Tí kì í bá ṣe pé nítorí pé àbúrò mi lójú àánú, ń ṣe ni bó ṣe kú tèè ń bá lé ẹ̀yin méjèèjì lànà nínú ilé mi tí ò sẹ́ni tí ó yẹ̀ mí lọ́wọ́ ẹ̀ wò. Kọ̀ǹdíṣàn tó sì fi ilẹ̀ sórí owó òun, Elédùmarè ò ní jẹ́ kẹ́ ẹ rí mú lò. Ó ní ẹ gbọ́dọ̀ jọ wà nínú ilé àtẹ̀yin àti gbogbo àwọn ọmọ. Tí ọmọ kan bá ṣèèṣì bá èkejì jà, tí mo bá gbọ́, kódà kó jẹ́ ọmọ ìyá ló bá ọmọ ìyá rẹ̀ jà, tí mo bá gbọ́, n ó ṣe tánà di bẹ́ẹ̀ ṣe gbowó ẹ̀ ní rówó ń gbà mọ́. Bọ́ bá jẹ́ ẹ̀yin lẹ bára yín jà, tí mo bá lè gbọ́, ẹ̀ ní rí owó ń gbà mọ́. Àti pàápàá jùlọ gan, bọ́yá lómi náà yóò ti kú. Ẹ lọ́yà,
Bí
Yes sir.
ẹ ṣé, mo dúpẹ́ o,
kẹ́tẹ́kẹ́tẹ́ bá kú ìsọ
Ah, Ọlọ́run ló ṣeun.
ẹ ṣeun o.
àpín ò táǹtà bùlù o, táǹtà bùlù.
Ó dà mà, ó dà, ẹ ṣé.
Aṣòro wọ̀ bí ẹ̀wù àṣejù o. Yọkọlú yọkọlú.
Jẹ́ ìdílé fọ́ọ̀rọ̀.
Ojú rẹ̀ la fi ń wowó, torí ọ̀dájú ló bí owó.
Ayé tó tó fún. Ẹkún ẹlẹ́kùn tọrọ mí ní jísùn.
Anytime tí dáàdi ẹ bá ti gbọ́ good news, wọ́n máa ń sunkún.
Ìyá ìyá ní tọ́lájà mi.
At this junction, èmi kò tó nǹkan tó dáa fún wa. Ó ní kí bá wa wá very strong oògùn owó.
Ìwọ kìíní yìí fi ẹ̀tọ́ tèmi ló fi ń dùn mí.
Kí ló ṣe mo ti wọlé ni? Mo ní kó má máa débi oúnjẹ tí n bá ti jẹ. Ṣé ń di ẹ ni àbọ̀ ò ní brain ni?
Ṣé ẹ fẹ́ kó ti wà ókè sí, ṣé mo lè jẹ ni?
Ará àdúgbò, ẹ tún ti dé o.
Fọ́múlà ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn tó da afẹ́fẹ́ wá gbowó fún mi.
Ṣó wá rí gbogbo orí tí wọ́n gba àjẹkù oúnjẹ ẹ̀ ní patí? Gbogbo wọn ti rọrùn o.
Tí mo jẹ́ tó bá ti jẹ kù báyìí gbọ́dọ̀ máa jẹ́, kí ló ṣẹlẹ̀?
Wèrè o. Ẹ kiri wọ́n tó bá ṣe wèrè rẹ bóyá kọ́ ọmọ mi tọ́ lọ agbéwèrè rẹ dúró sí bí o.
Bẹ́lẹ́kún bá ń sunkún, kí wọ́n máa yọ̀. Ibi táláyọ̀ bá ń yọ̀, kí wọ́n máa sunkún.
Bẹ́ẹ̀ sọ pé ìyàwó mi kú o, ìyàwó mi bí.
I need to know kí ni nǹkan tó ń padà di ẹlẹ́kún nígbà tá a sọ̀rọ̀ tán, kí ló fẹ́ kú?
Ẹkún ni wọ́n sun sábọ̀ fún ọ̀hún. Ìwọ máa gbé ayọ̀ lọ́ntì ẹ.
Ẹ ọ̀nà àwọn ìwé tó lóòrùn láwọn sún ibi tí wèrè ti ń bó káàdì o nàásù ṣẹṣẹṣẹ.
Ọyẹ ẹ̀sùnkún dànù gbá. Ẹ̀sùn ẹ̀sùn ẹ̀sùn.
Ẹ̀jẹ̀ ló fi kọ́ pọ́lá. Ẹ̀jẹ̀ ló fi tẹ́lẹ̀ owó. Ẹ̀jẹ̀ ló fi tẹ́lẹ̀ ipò.
Kẹ́mi Ṣọ́ládé gba kúkú kan Mr Latin ló ń jẹ́ kúkú tó ń dáná fọ́kọ dáná fún ìyàwó. Ọ̀daràn ní Mike kúkú tó ń ṣiṣẹ́ kíṣẹ́ kọ́kọ́ bá káwọn ọmọ bẹ́gbẹ́gẹ́dẹ́ àgìnà sinimá ìdùn ládùn jù Mike Cook lákọlé rẹ̀ àtàlẹ́ inspirational marketer Tony Martin Zodi ẹkú owó níná.
Sinimá titun My Cook. Mr Latin ti Yẹmí Ṣọládé gbà ní kókò nínú ilé ẹ̀ ló forí ọkà wọn mú. Oúnjẹ sí abọ́ nínú. Oúnjẹ sísè ni wọ́n gbà fún bó ti ń kọjá àyè tàṣe àgẹ̀rẹ̀ lọ́sọ́dọ̀ ìyàwó ọ̀gá. Eré gẹ́lẹ́ fèrò fọnà forí jóná bò ó ara ẹ̀. Ọwọ́ pálábá ilé yóò gbúdọ̀ ségi. Àfàìmọ̀ kókù méjì ọmọ bá Ọlọ́run nílé. Nínú sinimá titun yìí, My Cook, a fantastic story written and produced by Princess Victoria Ajibola, directed by Bọ́lájí Amusan Mr Latin, Tampan President. Ṣọlá Oyèdélé ni assistant director. Starring Bọ́lájí Amusan Mr Latin, Princess Victoria Ajibola, Yẹmí Ṣọládé, Fathia Balogun, Jimoh Sobiye, Ayọ̀lá Ìyá, Balikis Junaid, Owólabí Àjàsà, Ṣọlá Oyèdélé, Túndé Adégbóyèga and many more. Nínú sinimá titun yìí, My
Yọkọlú ọkọlú kò wá tán bí kò wá tán. Ìyàwó kọ̀ọ̀kan ṣanlẹ̀ ọkọ yọkẹ́ lẹ́yìn. Ó gbọ́kàn ṣọlẹ̀ ọkọ yọkẹ́. Ọbẹ̀ ṣì lòun bá ní ṣeré àní kò mú. Àní kò mú. Bí eré bí eré àfìgbà tó Ṣàwọ̀ máa jẹ́ èṣù, máa jẹ́ èrú ibi ayọ̀ lọ́mọ. Ṣebí bàbá yóò tán, ọ̀fun onígbà mìíràn wọlé. Ọkọ̀ yín tó ń jó tí ò dáwọ́ dúró ìgbà tọkọ rí ságbà mi kò parí náà. Ṣé ti wá rí pé ṣùtá ò nílé, ìkóríta lè ṣù ń gbé.